Bluetooth mode has been on. Paired.
Oró ńlá lẹ̀ dá, ee, oró ńlá lẹ̀ dá. Oró ńlá lẹ̀ dá, ee, oró ńlá lẹ̀ dá. Ẹ̀yin tẹ́ pọ̀ mọ́ wa tẹ́ jẹ́ ó dàgbà o. Oró ńlá lẹ̀ dá. Oró ńlá lẹ̀ dá, ee, oró ńlá lẹ̀ dá. Oró ńlá lẹ̀ dá, ee, oró ńlá lẹ̀ dá. Ẹ̀yin tẹ́ pọ̀ mọ́ wa tẹ́ jẹ́ ó dàgbà. Oró ńlá lẹ̀ dá. Ẹ̀yin tẹ́ pa Tolúlọpẹ́ Arótilé. Oró ńlá lẹ̀ dá. Olúwatóyìn ọmọ Olúfúnkẹ́. Oró ńlá lẹ̀ dá. Ẹ̀yin tẹ́ pọ̀ mọ́ wa tẹ́ jẹ́ ó dàgbà o. Oró ńlá lẹ̀ dá. Ayé le o, ìbò sí o.
Ayé ni ó dorí kejì kó.
Ayé dorí kodò kò yé mi tó. Níbo la ń lọ ènìyàn ó sún mi yé. Níbi sáàpá máa gbà ó kò yé mi o. Ayé le, ayé fẹ́lẹ́, ayé nípa, ayé wúwo.
Ayé le, Ayé wẹrẹ,
Bọ̀ọ̀rọ̀ ayé ọ̀sáfáyé ìwọ̀ ọ̀rẹ́ mi.
Wẹ́rẹ́ tètè sá fún
Ayé dorí kodò bí ọmọ pándọ̀rọ̀.
Ọ̀sẹ́ni tó yé mọ́.
Ó ń fèdè rọdìrọ. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Káàbọ̀ kábíyèsí ọ̀run.
Òmìnú ayé kọ mí jọjọ. Bó síwájú ayé, wọn á lọ yẹ̀kú.
Àbí?
Bọ́ kẹ́yìn ayé, wọn á lọ tàrùn. Bó sì tún ní ọgbà àrìn ayé, wọn á lọ láfojúdi.
Bó bá gbàdé pẹ̀lú.
Ta ni ó wẹ̀kún ayé já? Ilé mọ̀wà Àkàndá tí mo gbọ́ ròyìn ìbànújẹ́. Wọn ní Tolúlọpẹ́ Arótilé ti dára rẹ̀.
Ó ti kú.
Mo já omi ojú bí egbére pé ọ̀wò ìràwọ̀ yóò sì tún pẹ́ kó tó já.
Olódùmarè. Ìkúlẹ̀ àbíamọ. Kí ló dé?
Ògo àṣẹ̀ṣẹ̀ yóò sì wọ mi.
Ọmọ tó wọ̀.
Tolúlọpẹ́ ọ̀pẹ́ láyé.
Àwọn ti lè lọ.
Bọ̀tì bọ̀tì ọ̀ráyé wá ọ̀làmì ó sì lápá. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ lápá láì lápá. Wọn ò mọ̀ pé béèyàn lápá kò lè lápá. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Gàgà gúgú kọ́ làtùpà. Ẹni ọba lẹ́kọ̀ọ́ ní ìtànà alẹ́. Torí kákú lọ́mọdé kọ́ yẹni. Ó sàn ju ká dàgbà ìládìí ẹran náà. Ilá ní tójú ìyá tiẹ̀ kú. Ikàn ní tójú ìyá ìwẹ̀wù ẹ̀jẹ̀. Ìbànújẹ́ ńlá ni kí màjèsí ó tójú ìyá ìrọ̀rùn. Torí kí so tó diyán agúnṣu lódó ni. Kágbàdo tó dẹ̀kọ́ àlọ́ ó kúnná. Nǹkan mọ́ tó wáyé. Ìyá àti bàbá ni ẹjẹ́ abẹ́rẹ́. Kéèyàn ó tó rí ọmọ. Níjọ́ ìtọ̀, níjọ́ ìgbọ̀nsẹ̀, níjọ́ ìdíbè kọ́mọ ó tó dàgbà. Kéèyàn kan wá pa ọmọ náà lọ́nà tó rújú. Nǹkan kaniléyìn ọ̀kan. Nǹkan wá ní ọmọ lọ bẹ́ẹ̀ pa fọ̀rànmọ́ Ọlọ́run. Yóò dùn bí bá ti bẹ́rù labọ́ mọ́. Gbogbo òǹgbẹ̀ ló fẹ́ ká, gbogbo àgbẹ̀ ló fẹ́ kórè, gbogbo ògbé ló fẹ́ jèrè ọmọ. Ìní ọ̀pá gbóngbó kì í kádùn. Èèyàn tó pàkàlàmọ̀gbò kì í pósù. Àánú ìyá àti bàbá Tolúlọpẹ́ ṣe mí púpọ̀. Àkàndá, mo tó ẹkún sun ńgbà tí mo gbọ́rọ̀ lẹ́nu àwọn méjèèjì. Mo ní yé àtẹ̀mọ́ra gidi lè yé ayé finá ọmọ jó wọn. Òótọ́ bọ́lọ́hún ọ̀bá pani kò sẹ́ni tó lè pani. Ńbọ̀ tí àìmọye èèyàn lọ́lọ́run ọ̀pá tí èèyàn pa. Because Tolúlọpẹ́ ti jagun bandit, ó jagun Boko Haram, ọmọ arótilé òkú sójú ogun.
Odò pẹ́sẹ́pẹ́sẹ́pẹ́sẹ́ ló wá gbé alákọ̀ọ́ni ọmọ lọ. Iná lè láìwá iná ilé ìrọ̀jì òòrùn. Ọ̀dọ̀ Ọlọ́run láti wá, á padà síbẹ̀ lọ́jọ́ kan. Olúwa fi fún ni, Olúwa gbà á lọ. Ìbùkún ni fún orúkọ Olúwa. Bọ̀tì bọ̀tì bó bá wá lọ́nà tí ò yé ni, kò burú bá bá béèrè lọ́wọ́ Olúwa. Kì í ṣe pé Tolúlọpẹ́ wa mọ́tò tó bọ́ sómi, kò wa mọ́tò tó sẹ́nu tírélà. Classmate ẹ̀ ní secondary school lọ́wọ́ kíyàn ní Air Force Base Kaduna. Orí Tolú ọ̀fẹ́ fìdùnnú kí ló bá rìfáàsì ọkọlù ẹni tó fẹ́ kí. Tolúlọpẹ́ ṣubú lulẹ̀, ó forí sọ kankéré, ibẹ̀ lọ́gbà rọ̀rùn àṣàǹtẹ̀. Gbọ̀n tí mò ń wí dáadáa o. Mo ní òkúkú ojú ogun tí ń pa kíkanjú, ó jagun Boko Haram, ó jà ti bandits, kò kú sójú ogun fínílágá tádìí ẹ̀ bọ̀ oko ìmọ̀lọ́jàjàyè. Àfẹ́ kíni lásán ṣe wádìí tí wọ́n ń kan nípa speed èwo ló fi reverse, kí ni distance tó fi mọ̀ pé Tolú ni láì wá tírélà? Ṣé Tolúlọpẹ́ ń wọlé ní òfin rí mọ́tò tí ń bọ̀ kọ́ sá? Láti ibẹ̀, òkú ẹ̀ ni wọ́n gbére ilé ìwòsàn. Ilé ìwòsàn lọ́gbàdé mọ́ṣúárì. Mọ́ṣúárì wọ́n ti pe bàbá rẹ̀ ńlá wá báyìí ní olè òní dàgbà kọ́ mọ́ ṣe é lójú fèrè. Agbanilétí orúnkún ń ṣẹ̀jẹ̀ bá àsọdẹ̀rí amẹ́sẹ̀ kọ lọ. Ikú ọmọ wa lọ́wọ́ kan ìpànìyàn nú ni. Àkàndá ṣe lọ́ dàbí ẹni pé wọ́n set ẹ̀ up. Àgbà pípọ̀ owó Olódùmarè ni. What a promising child.
The Nigerian Air Force presents to you the first Nigerian Air Force female helicopter pilot.
I'm Flying Officer T. Arotile. I was admitted into the Nigerian Defense Academy on the 22nd of September 2012 and was commissioned into the Nigerian Air Force on the 16th of September 2017. I joined the military simply out of passion for it. Being a military personnel has
My success has brought me to this point, and I'm very grateful to the Nigerian Air Force leadership for the opportunity to have this and to have this title. I'm very grateful, and I'm looking forward to doing my best in service.
Ẹ̀wà òpóhùn òkú kòkó ẹni tí ń kun náà díẹ̀ ní ọjẹ́ Olúlọpẹ́ òpóhùn ṣe mọ́ òpóhùn ó kò bí òun lẹ́kùn kò lóun ò ní sanjọ́ fún ìyá àti bàbá òun. Àwọn akọ́ṣìbérò ọlọ́wọ́ kọ́kọ́rọ́ lọ́jọ́ owó ẹ̀ nínú àwo tangaran ní ikú bá pa abẹ́rẹ́ labẹ́rẹ́ kú o. Ikú pa bèrè abèrè rọrùn alákejì. Ìràwọ̀ ọ̀hún ọ̀pẹ́ tó ìwọ̀ lóòkùn owó ọ̀hún ké ṣùgbọ́n kò há. Àrítolú féré, àrítolú lọ pẹ́pẹ́, ògbó dé, ẹ̀mí sì pin. Ṣé báyìí ló ṣe ronú? Ìràwọ̀ tó já ọ̀hún ká gbogbo wa lára, ọba wa lójijì. Olódùmarè, àfi kọ́lọ́hún ó tu ìyá àti bàbá rẹ̀ nínú, kó sì mú ìpè burúkú kúrò lójú rẹ̀. Ipa tó kó láàrin àkókò péréte tó lò láyé ó ju tọmọ 40 ọmọ 60 ọdún mẹ́rin lọ. Ká kú lọ́mọdé ká fẹ́ràn ńlá borí, ó sàn ju ká tààràkà pẹ́ láyé lọ. Kò sẹ́ni tí ò ní kú tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Gbogbo ẹni ó wá sáyé ni ó padà tó fly jet, ó sì kúkú fly ẹ̀ kó tó di kó lọ. Kò lé ní 70 years bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ o. Kò ṣòṣèlú, kò jẹ́ president bíi Tolúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, kì í ṣe philanthropist bí Ẹ̀mùkẹ́ Abíọ́lá, kò ní investment bíi Dangote, bẹ́ẹ̀ ni ò lówó lọ́wọ́ bíi Mike Adenuga. But the whole world has attested to her accomplishment within so short a time, aged 24. How old are you, sir? How old are you, ma? Ọmọ ọdún mélòó ni yín, sir? Ọmọ ọdún mélòó lẹ́yìn náà? Ọmọ ọdún mélòó lẹ́yìn náà mà? Ṣé wọ́n dá ọmọ nínú ìdílé yín? Ǹjẹ́ wọ́n dá ọmọ nínú ìlú tó ti wá? Irú ìtàn wo ló ń kọ lọ́wọ́? Kí ni ìlépa rẹ láyé? Àbí o fẹ́ ra mọ́tò dẹ̀ǹkù? O fẹ́ kọ́lé lárin gẹ́gẹ́? Ìní olórí èrò tiẹ̀? Are you successful with your chosen career? Tó o bá fẹ́ punish èmi Àkàndá, alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, má febi pa mí, ń fẹ́ràn oúnjẹ, má wulẹ̀ tì mí mọ́lé, ò nídìí ẹ̀. Ìdí ni pé ó ti mọ́ra tẹ́lẹ̀. I always love to be indoor láti bẹ̀rẹ̀ ayé mi. Ṣùgbọ́n tó o bá fẹ́ punish mi, má jẹ́ kí n sọ̀rọ̀ sí microphone láàrin odidi ọ̀sẹ̀ kan gbáko. Màá ṣèkì, yóò dàbí ẹni pé mo sí láyé ni. Ilé àti mọ́tò kì í ṣe success, necessity ni, kò compulsory fún mi. But Mr. Akíntúndé Arótilé.
Tolu, well, it's difficult for me to talk about her in the past tense.
From day one, she has been a special child. From day one. And even her naming ceremony was like talking in her was one among the best in Kaduna. Just 8 days old. Her life was throughout she was in the military, Air Force Kindergarten, Air Force Primary School, Air Force Secondary School. She worked so hard, got admission to Defense Academy. When she was in primary 5, I remember, I went to pick them up, herself and her siblings. We were going home. At the gate of the Air Force base in Kaduna, she said, "Daddy, stop, stop, stop. There used to be aircraft by the gate." Daddy, what is it? Ah, I told you that was the problem. So I parked and checked the other children, look at my car. Ah, so what happened? She said, "Ah, Daddy, look at that. See that aeroplane, aeroplane. I want to fly it. I will fly it one day."
To this On our way going, that was when I fell in labor. I was thinking it's just maybe the way it used to come and then it will go. But at the end of the day, before we left the compound, just not to make the siblings to know that this is what is happening, because I know they will not like to see in school. They would like to see the newborn baby. I deceived them that we are coming. Before I get to the hospital, Tolu head has already out. If you talk of it from beginning to the end, there are five in numbers. Tolu is number four.
Ọlọ́run ó dá wọn tó kù sí fún yín o. Èèyàn tó bá wá ní òdùn yín tiẹ̀ náà síta kọ́ fọ́ngi lórí owó Tolúlọpẹ́ Olúwatóyìn Arótilé, ọmọ bíbí ìpínlẹ̀ Kogi ni. Okun ẹ̀yà Yorùbá ní ìpínlẹ̀ Kogi ló gbé wá. Ifẹ̀ Ìjùmọ̀ nílùú rẹ̀ níjọba ìbílẹ̀ Ìjùmọ̀, ìpínlẹ̀ Kogi. Wọ́n nílé Ifẹ̀ nìran baba ńlá baba wọn ti lọ. Ó lọ sí Air Force Primary School ní Kaduna láàrin ọdún 2000 sí 2005. Primary 5 ló wà tí nǹkan ìyanu kan fi ṣẹlẹ̀. Bàbá ẹ̀ lórí gbé wọn wálé láti ilé ìwé lọ́jọ́ yẹn. Nìkan náà ló déédéé dá bàbá rẹ̀ dúró. "Daddy, stop, stop, stop." Bàbá dúró wẹ̀yìn pé ta ló dá òun dúró and reason tó fi dá òun dúró. Tolúlọpẹ́ ní, "Daddy, see that aeroplane, I will fly it one day." Bàbá kà á kọ́rọ̀ ọmọdé lọ́jọ́ náà, but Ọlọ́run ò mà wàdà, ó padà fly jet lọ́jọ́ náà. Lọ́lọ́run ọba ti fàṣẹ sí Air Force Secondary School náà lọ́lọ́ láàrin ọdún 2006 sí 2011 kó tó gain admission sí Nigerian Defence Academy, NDA, ní same Kaduna. Níbẹ̀ ló ti graduate fọ́. Àìmọye training ló ti ṣe káàkiri àgbáyé o, Italy, South Africa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti gbọ́gbọ́ ìdílé ga already, ó ti gbọ́gbọ́ ìlú ga, wọn á lọ́mọ Ifẹ̀ Ìgbìmọ̀ ni. Ó ti gbé ògo ìpínlẹ̀ Kogi ga already, ó ti gbé ògo ilẹ̀ Yorùbá ga, ó ti gbé ògo Nàìjíríà ga, ó sì ti gbé ògo ilẹ̀ adúláwọ̀ Áfíríkà ga. Gbogbo Yorùbá ọ̀mọ́wọ́lẹ́rán lórí ikú ẹ̀ o. Ibà Gani Adams ló lọ́wọ́ kan ìjàmbá ń ná. Sunday Ìgbòho la gbọ́dọ̀ tọpinpin ẹgbẹ́ Afẹ́nifẹ́re la gbọ́dọ̀ túṣu désàlẹ̀ ìkòkò ń tọ́pa. Yorùbá World Congress lẹ́jọ́ ọ̀sà ìlọ́wọ́ ná. Gbogbo ọmọ Yorùbá fẹ́ mọ sábàbí ikú rẹ̀. Ìyá àti bàbá Tolúlọpẹ́, Mr and Mrs Olúfúnkẹ́ Arótilé, wọ́n fẹ́ mọ tó fa sábàbí àfọlọ́run. Ẹ̀yìn gbogbo wọn lèmi Àkàndá tò sí o. Guys méjì tó wà nínú ọkọ̀ tó pa Tolúlọpẹ́, kí ló kọ wọn? Ẹlẹ́ni tó wa mọ́tò kọ́ ló ní mọ́tò, ẹ sì tún lẹ́ni tó wa mọ́tò ní license. Gbogbo ọmọ Yorùbá ìní ń fi àbájáde ìwádìí yín láìpẹ́ jọjọ. Tẹbí tarẹ́ pé ìdárò, ẹkú àrótì, ìyá àti bàbá Tolú, ẹkú àtẹ̀mọ́ra. Ẹ̀ ní rógun àtẹ̀yìnkú mọ́ lágbára Ọlọ́run. Ẹ̀ ní fojú sunkún ọmọ mọ́láṣẹ Èdùmàrè. Ẹ̀ fọwọ́ pawó fẹ̀rẹ̀gì jóbe kí sọ ọmọ òjìnà fún jẹ. Tolúlọpẹ́ Olúwatóyìn Arótilé, afẹ́ ọ bọ̀tì Ọlọ́run fi ọ jù wá lọ. Máa sùn láyà olùgbàlà Títí dọjọ́ àpéǹde níbi tí ò ti ní sípìnyà kankan mọ́ láàrin wa. Tolúlọpẹ́ kú lọ́jọ́ Tuesday, ọjọ́ 14 oṣù kejì ọdún 2020 tá a wà yìí. Iléeṣẹ́ ogun òfurufú kéde pé ìsìnkú ẹ̀ á wáyé ní Thursday, July 23 ọdún 2020 at the National Military Cemetery, Abuja, with full military honours. The Nigeria first ever.
My name is Ola Yomi Koiki. The time is coming up to 6:52 a.m. I welcome each and every one of you, and I hope you had a very beautiful weekend. I also welcome those watching us on YouTube. We have Twitter that is also streaming at Ola Yomi Koiki. We also have it on Koiki Media. We also have it on ICO Farmers. We will appreciate if you can just go in there, retweet, and come back here. We are watching me also on Wale Walata because at the moment we still have about 20 days before we go into streaming from Olayomi Koiki due to restriction on Facebook. I also have the Start Watch like Nigerians, and that is why we must speak as much English as possible. This platform will be used 24 hours, 7 days a week, whether I'm online or offline, whether you believe it or not, whether you agree with it or not. I am working round the clock to make sure that we continue to create awareness. We continue to tell the people reason why Location 9, aka Nigeria, is not working and there is no point wasting our time. It's going to be a change of program this morning. We wanted to start with our traditionalists, and then tomorrow would have been the Christian, and the next day would have been Muslim, to talk to them directly. But let's focus this morning. There's been a lot of development in the last 24 hours. Make time. Sometimes I might be very, very bitter. Sometimes I might be very, very upset when you call, because sometimes people think it's a joke. To break a country or to come out of a country is not like going to your local store and you buy whatever you buy and you walk out of it. It will involve a lot of work. It will involve a lot of conversation, whether from the media angle, whether from those that are working around the clock. It's not just one group that will break Nigeria. It's not just Koiki Media that will break or dissolve Nigeria, whatever English that you want to use. But it will be a collective of every one of us. When I say collective, a lot of you might not understand. What are you doing? I mean, a lot of you might watch us from different platforms, whether people agree with that or not, whether it is not the kind of language you want to hear. We will kill them. We will kill them. And it doesn't matter. Cut this bit of this video and take it to them again. We will kill them. The way they have killed Tolulope, do not tell us not to say that. They literally killed her, and there will be a shutdown of protest in London and Ibadan. Once again, a very good morning. Let's play the anthem and then we continue with the broadcast. If you know it, you sing along. I don't have to be inside your house. If you know you're a proud Oduduwa man or woman, by now you should at least know this anthem, and I hope you still doesn't remember the one that is called the National. Very good morning once again. If you want, you can share the broadcast. If you decide, you don't have to share it. The message will get to where it needs to get to. And when the time comes, they will beg us. They will come and beg us to break that shithole called Nigeria. They will come. The anthem.
Ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Thank you very much. On that note, that means we can start. We're going to be going to Ibadan at some point during the broadcast, where I'll be speaking to Comrade Shina Akinpelu. We're also going to be telling you more about the protest that is set for tomorrow. I know a lot of you, not because you want to give excuse, but if you know you will be available, make yourself available. If you have every reason not to be there, you don't have to be there. And I'm talking about the protest that will be taking place in London. Come back on them. And likewise, as I said, and I will not take my word back, we will kill them. I am not taking that word back. We will kill them. You don't have to know who we're going to kill, but we will kill them. We will kill them, whether spiritually, we will kill them, whether physically. It doesn't matter. They will be killed as well. Whoever is behind it. There's a lot of work going on. There is a lot of work going on. But one thing I can assure you is there will be a protest in Ibadan as well from Adamasingba. If you also want, there will be a protest from Abuja. There will be a protest in Lagos. There will be a protest on Tuesday, and let us all come out. Not kill every one of us. Be rest assured that they cannot kill every one of us. Was not just killed, they are now in a hurry to bury her without a proper investigation. Why are they in a hurry to bury her if something is not fishy? I'm not interested to read the nasty report from the Nigerian Air Force. They are all crazy, from your president to your vice president to all your governors that refuse to defend the young girl. And that is why we are telling them, we don't give a toss. They might say we are not polite. Tell them we are not. They might say we are not Omoluabi. Tell them we are not. Enough is enough. They have literally pushed and pushed and pushed. They've pushed people not only to the... Nobody will be able to pick it. As much as we are fighting different set of things happening in Location 9, the Fulani will attack, whether you guys believe it or not. They are going to attack. We've been telling you that. It has been seen, but we can stop it. It is still able to stop. We can still stop it. I am not here as your talk show guy coming every morning. I am here to tell you we're going to break that shit hole out of that Location 9, aka Nigeria. We will shut it down. There will not be, and I keep repeating that, go and tell all the politicians, go and tell PDP, go and tell APC, make a poster while we are discussing now, 2 years before that, they will start indicating what they want to be. They will get killed. They will get taken out, whether spiritually or physically. If any Southwest politician indicates that they will contest for election in 2023, we will make sure that they are dealt with. That means they are not part of us and they are already enemy against us. And whoever is the enemy must be taken out, regardless of whoever it is. If it is my family, take them out. If it is your family, I will take them out. Tit for tat. There will not be election in 2023. Go and tell them, cut this bit. That is why I'm repeating it. Cut it properly. Send it to all the politicians in southwest of Nigeria that I, Olayomi Koiki, because if you lock me in, millions of me will stand up. If you don't lock me in, I am coming down and election will not hold in 2023. We need the first three people to lead us in our prayer this morning. Let's do that as quickly as we can. +447594050979. Go and tell them. Ẹ lọ sọ fún gbogbo àwọn politician yẹn ní Southwest pé a ní bá wọn ṣe election ní 2023. Wọn ò ní decide fáwa mọ́ ní 2023 henceforth. We will end this government. This is the last government, whether they like it or not.
N tá máa ṣe, inú wa ló wà. But we will tell you that election is not gonna hold. N tá máa ṣe, abẹ́ ẹ̀kún wa ló wà. Abẹ́ ẹ̀kún mi ló wà. N tí máa ṣe, àfi kẹ́ yá lock me in before that, before 2023. I am telling all the Southwest politicians, election òun ló máa ṣe gbẹ̀yìn. N tá máa ṣe, inú wa ló wà. N tá máa ṣe, inú wa ni ó wà. N tá fẹ́ ṣe, inú wa ló wà. Go and tell them that. +447594050979. N tá máa ṣe, inú wa ló wà. Last week I played this audio from Tope Alabi, and it's already playing out. Last week, if you have been following us, ọ̀rọ̀ kan ṣoṣo, ọ̀rọ̀ kan ṣoṣo tí Tolúlọpẹ́ lásán is enough to shut down Nigeria. But we will not just use that alone. We will use everything. But ọ̀rọ̀ kan ṣoṣo, go and tell them. We are already giving them enough warning. We are already begging them. They have every reason to come back home now. It is not too late. But they will contest. They will use their weapon. They will use their security. They will use their ọmọọta. We are waiting. N táwa fẹ́ ṣe, abẹ́ ẹ̀kún wa ló wà. Ẹ lọ dífá, ẹ lè mọ tó wà lábẹ́ ẹ̀kún wa. Ọ̀rọ̀ kan ṣoṣo, òun ló máa fọ́ gbogbo Nàìjíríà.
Ọ̀rọ̀ kan ṣoṣo lè tún ṣe. Ọ̀rọ̀ kan ṣoṣo. Ọ̀rọ̀ kan ṣoṣo. Ọ̀rọ̀ kan ṣoṣo lè tún ṣe. Ọ̀rọ̀ kan ṣoṣo. Ohun tí a ti fọ̀rọ̀ bàjẹ́ nínú ayé mi ó tún lọ síbi wá lẹ́yìn. Ọ̀rọ̀ kan ṣoṣo lè tún ṣe. Ọ̀rọ̀ kan ṣoṣo. Ọ̀rọ̀ láṣẹ dáfidáyé.
Says no more coming back home. That means we are now going to face each other squarely. They are not going to rule over us anymore from 2023. Èyí tó ń ṣe lọ ló máa ṣe gbẹ̀yìn.
Ọ̀rọ̀ kan ṣoṣo lè tún ṣe. Ọ̀rọ̀
Get the message to Sanwó-Olú, Babajide Sanwó-Olú. Get the message to Dapo Abiodun. Get the message to Seyi Makinde. Get this message to the one in Osun State. Get the message to Ekiti. Get the message to Ondo State that èyí tó ń ṣe lọ yìí, òun ló máa ṣe gbẹ̀yìn when it comes to ruling over us under the contraction called Location 9 AK.
Àtúnṣe, àtúnṣe pátápátá ọ̀rọ̀ bàjẹ́ nínú ayé.
Late sister Tolulope.
Ọ̀rọ̀ lágbára, ẹ wá wo ní ọ̀rọ̀ ayé. Ohun táyé pè lọ́rọ̀ ní gbólóhùn. Nínú ọ̀rọ̀ ayé ni wọ́n sọ ọ̀rọ̀.
If you think you will rule over us from 2023, we are waiting. It's now a countdown. Tell them they still have every reason to tell them to start discussing about how we want to break out, dissolve out, come out of that contraction called Location 9. We will deal with ourselves. What we are going to do, abẹ́kùn wa ló wà, a lè máa gbé síbẹ̀ títí tásìkò yẹn máa fi tó ni, kò ní jáde lẹ́nu wa.
Nínú ọ̀rọ̀ wọn ní àṣẹ. Ohun ọ̀rọ̀ ẹ̀ máa bá mi bọ̀.
À ń dúró díẹ̀.
Ibùdókọ̀ èrò tó lọ sí ìrìn àjò. Lápẹ̀rọ sọ́kọ̀ tí ń pariwo.
I say very good morning to each and every one of you as you're joining us from Instagram. I say, at this look, Ola Nate, good morning. OGP News, a very good morning to you.
Ẹ wọlé, ₦100 lówó orí.
I say good morning to those of you on Facebook. Abiodun Taiwo, a very good morning. Mamawa Mary Foluke, a very good morning. Aderonke Oluwole, good morning. Oluwatobi, Oluwatobi Latif, good morning. Michael Oguntoibo, a very good morning. Benjamin, a very, very good morning to each and every one of you. Mama Adelaja, good morning. Welcome on board.
Ìgbà
Emmanuel Junior, good morning.
Lóhùn ò ní sanwó pé ó san 100.
Màmá wa Bọ́láńlé Mayor, good morning.
Ó fẹ́ gba 40.
Màmá mi Ọmọlára Ìyábọ̀ Àjàlá, mo tó bẹ́ẹ̀ láti pè é lórúkọ. Good morning ma, ẹ káàárọ̀, kúdàjí. Tóbi Lọ́ba, good morning. Lateef láti Libya, good morning. Ọlátiléwá Mati, good morning. Tayo Popoola, a very good morning to you watching me for the first time, or maybe you've been watching, I don't know. Adekunle Abosede, good morning. HRH, a very, very good morning to you. Àti ń ṣọmọlúàbí for 40 years. Ọmọlúàbí yẹn á máa dànù.
Lóhùn onígbà aláàbọ̀, bàbá lóhùn òní wọn kú. Ẹnìkan nínú wọn kọ́ lóhùn àfikún. Bàbá bá ní kò ní dá fẹ́ni bá fi kú.
I'm bẹ́yìn nísìn, we are telling you, you said it's not going to happen. We will know 2 years from now. Calm down. Election will be the last one. This one will be the last one. Nǹkan kí nǹkan tó bá gbà ló máa gbà nígbà yẹn. But ní ta fẹ́ ṣe gangan, abẹ́kùn wa ló wà. I say good morning to all our Biafra brothers and sisters watching us as well. Like I said, we appreciate you joining us, but this platform will be you send signal and message to those from the Yoruba platform and all over the world. Tí wọ́n pé kọ́ lock bọ̀bọ́ yẹn ìnà torí eléyìí n tó ń sọ lẹ́nu yìí, eléyìí máa ya wèrè gan, wèrè yẹn ẹ̀rẹ̀ tí rí rárá.
Bàbá débi tó ń lọ, ló bá wọ́n kọ̀ǹdọ́tọ̀ sọ̀kalẹ̀ lọ́kọ̀, ló bá ní ó gbé, ká tó wí ká tó fọ̀, èrò ti pé lé wọn lórí. Ìjàmbá láyé máa fi ń wá rẹ̀, bàbára ayé bá ti ń kùn wọn, ẹ oníṣẹ́ wọn, ìkà bá ń kún.
Ẹ lo gbogbo agbára ayé yín, ẹ fi lock everybody in for decades. You all wicked bastard have used your power to lock everybody inside Nigeria for 60 years, for decades. Nothing is literally working. You will not rule over us from. We are waiting at that time.
Ènìyàn ibi wọn a máa tọ́jà.
And this one is Prince Adekunle. Good morning, Sister Booking. We're going to tell you where we are with the poll and the petition. But on where we have our guests waiting. We're using the diplomacy route. If it doesn't work, we go through the next level. That we will not tell anybody what that is. At the moment, we are 6,908 with the poll. I'll be telling you more on that. Tomorrow, there will be a protest. A protest will be happening in London at exactly 11 o'clock to 2 p.m. If you are available during that time, join us in front of the Nigerian High Commission. And it is all about the Tolulope that was killed, murdered right inside the Nigerian Air Force Base.
Aráyé ò fẹ́ má rẹ̀ dá pé wọ́n retí ẹlẹ́yà o. Aráyé retí ẹlẹ́yà kò lẹ́bi.
Inside, they are dead. Good morning, Tosi from Russia.
Igi kì í dá lóko tó pa.
Bab Daramola, good morning. Ola Bosipo, Olalekan, good morning. Mama Peace, a very good morning. We will end it in 2023. Let everybody stay on their own. And if those from the Southwest still want to go with them, we will tell them that we will not hold that election in Southwest.
Wẹ́rẹ́ nìkan ń jẹlé. Ní wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan ń jẹlé.
Àti sọ fún yín nísìnyí, there's enough time.
Fún ọdún bàbá nìkan ò lè gbé wá dúró.
Tẹ́ ń ṣe lọ yìí ní kẹ́ bá dọ́ o. Gbogbo owó tẹ́ bá fẹ́ jí, kẹ́ ya tètè jí nísìn. Gbogbo tẹ́ bá fẹ́ jí pátápátá, àti Tinubu ni mo bá sọ̀rọ̀. Gbogbo owó tó bá fẹ́ ná, kó gbé jáde nísìn, kó bẹ̀rẹ̀ sí ná. Ó ní ṣe election ní South West. Gbogbo yín ni mo bá sọ̀rọ̀. Àtẹ̀yìn ọba, ẹ̀ ní kúure gbogbo yín. Àtẹ̀yìn ọba, ẹ̀ tí mọ̀ tó ń bọ̀. Ẹ tètè lọ ṣe gbogbo tẹ́ bá fẹ́ ṣe nísìn. Gbogbo ìrúbọ tẹ́ bá fẹ́ ṣe, ẹ lọ ṣe. Àtẹ̀yìn ọba ni mo bá sọ̀rọ̀ nísìn. Ẹ tí mọ̀ tó ń bọ̀. Wọ́n ń dín pẹ̀lú ọmọ Yorùbá, ẹni ká dákẹ́, ẹni ká máa ṣọmọlúàbí. Àtẹ̀yìn ọba ni mò ń bá wí láàárọ̀ yìí. Ẹ tí mọ̀ tó ń bọ̀. Ẹ ní ìwò lẹ́ẹ̀mejì. Gbogbo yín, ẹ ní ìwò lẹ́ẹ̀mejì. Èyí tó ń bọ̀, ẹ ní ìwò lẹ́ẹ̀mejì.
Àròpín tọmọ ènìyàn, ẹ gbà pé ṣíṣe ní tolúwa ọba. Àròpín tọmọ ènìyàn.
Ìwọ ọba, òjọba lórí wa àbí? Wọ́n ń dì pẹ̀lú wa. Ìwọ ń lo àwọn wọ́n ẹni àwọn politician ń lò wọ́n. Ẹ tó bá di 2023, à end gbogbo ẹ̀. Àfi kẹ́yà take àwa kan off before 2023. Àfi kẹ́yà take wa out completely. Nítorí pé tá a bá sì ń mí, ìta máa bá yín fà, ìta máa bá yín fà, apá yín ò ní gbé.
Ajá kì í jí kókó èrò ọ̀nà ẹ̀yìn ẹlẹ́gbẹ́ mi o.
Àfi kẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo tẹ́ bá fẹ́ ṣe nísìnyí pé kẹ́ take wa out. Kò dẹ̀ sí nǹkan lẹ fẹ́ take out because ẹ mọ ibi táwa náà sọ sí, ibi tá a dé sí ẹ mọ̀. Quran tá a fi dé ẹ lè rí, Bible tá a fi dé ẹ lè rí, ṣiṣẹ́ṣe tá a fi dé ẹ lè rí. Ẹ máa wò báyìí nínú gbá yín, wọn ò ní fi wọ̀nyí. Ní tó ń bọ̀, ẹ máa wò ó ní báyìí nínú gbá yín, wọn ò ní fi wọ̀nyí. Ẹ̀yin ọba, à ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Ní tènìyàn, ṣíṣe ní tolúwa.
Ọmọ kọ́kọ́ lẹ pa nísìn 24. Kí làwọn ń ṣe láyé? 42 years old. Ọmọ kọ́kọ́ lẹ pa yẹn 24. Kí làwọn ń ṣe láyé? A sacrifice, a sacrifice ara wa. A sọ fún yín pé ìjà orí Facebook la fẹ́ jà. What we are doing now, we are bringing the awareness. We are creating what they call awareness. At some point, you will not see me anymore on Facebook. At some point, ìjà yẹn a máa gbé kúrò lórí Facebook. You will just be hearing it from another platform. Èmi kọ́ ni màá máa sọ̀rọ̀ mọ́ tó bá tásìkò yẹn.
Yorùbá jẹ́ bí olóko, ìbá lójú òkè ìṣẹ́gbọ́.
We'll be going to Ibadan very soon.
Ojú àtàlọ́tẹ̀, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, Bọ́lá bí ọba yóò yẹ wá.
Ilé tẹ̀ ń ṣe lọ yìí, òun ni the fine wá sọ fún yín pé sẹ́ ẹni tó ń bọ̀ ẹ̀ ní ìwọlé méjì. A very good morning to each and every one of you once again, and let me just leave that and then let's see if we can get through to ẹ jẹ́ kọ́kọ́ gbé kúrò lórí speaker náà. N tó ń bọ̀ ẹ̀ ní wò lẹ́ẹ̀mejì. Ẹ̀ ní wò lẹ́ẹ̀mejì. Ẹ jẹ́ máa play ọ̀rọ̀ kan ṣoṣo tí mo fi get ẹ̀ tá fẹ́ gbé wáyé.
Ọ̀dọ́gba tí bọ́ ṣọ̀sán nù ló bá mórí légbó kan tó ń bẹ nínú ọkọ̀ tó jọmọ́ lára àti pé ta lẹni náà tí ń wí tó sì ń ṣẹ.
Ta lẹni náà? Ta lẹni náà tó ń wí tó ń ṣẹ? Elédùmarè ni. Ta lẹni náà tó ń wí tó ń ṣẹ? Gbogbo àwọn alálẹ̀ ni. Ta lẹni náà tó ń wí tó ń ṣẹ? Àgbé Bible sẹ́gbẹ̀ẹ́, àgbé Quran sẹ́gbẹ̀ẹ́, ìwọ wá ní pé kò ní pé n tá à ń sọ pé kò ní bọ́ sí. Ta ló sọ fún wọn bẹ́ẹ̀? Who is telling you that? That n táwa ń sọ pé kò ní bọ́ sí? You've locked everybody in. Ẹ̀ ń ṣoògùn sáwọn tó wà nílé pé kí làákàyè wọn n tá à ń sọ kó tó bá yá n tá à ń sọ adésàlẹ̀. Ẹ túbọ̀ máa ṣoògùn yẹn, ẹ máa dé bẹ́ẹ̀ ṣe ń dé ní tíra, àwa náà ń tú. We are going to sacrifice everything for this journey. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé àwọn kan ń pe Jésù lójoojúmọ́, Wọ́n ń pe ànábì lójoojúmọ́ pé ká rọ́nà kọjá. Ẹ̀yin kan wá rò pé nǹkan pè yẹn kò ní ṣeé ṣe lé wa lórí, kò ní possible. Let us wait. To you, it looks like a big thing. To us, tíntínní báyìí ni tíntínní interface ṣe abẹ́kùn wa ló wà. Ó lè reveal ẹ̀, ó dẹ̀ lè rí. Jẹ́ kó consult wọn ní sọ tó wà lábẹ́ ọkùn wa fún ẹ, kò dẹ̀ ń ṣèyàn kan.
Ẹ̀dá ló ti dájà kó sáwọn wọn.
This will be the final election. Eléyìí will end the final election in Nigeria. This eléyìí tó ń bá lọ yìí, òun ni final one. Pé wọ́n máa ṣe election mi ní 23 yẹn, we are waiting. Sacrifice ó máa lọ lórí ẹ̀. Sacrifice ó máa lọ lórí ẹ̀. Ẹ̀rù wà ń ṣeré ni. Tomorrow.
Kan ṣoṣo ni yóò tún ṣe àti fọ̀rọ̀ bàjẹ́ nínú ayé mi lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run. Ọ̀rọ̀ kan ṣoṣo lè tún ṣe, ọ̀rọ̀ kan ṣoṣo.
While we are still waiting, this is a video that has the sister to Tolulope granted Channels Television. Ẹ jẹ́ ká gbọ́. Once again, we're dedicating our life. And when I say our life, not just for Tolulope, but for all the Yorubas, we are dedicating our life for you. A máa rọ́nà kọjá, a máa sacrifice láti fi rọ́nà kọjá, and we are not joking. At some point, ẹ̀ book inta máa ṣe inú abẹ́ ẹ̀kún wa ló.
I saw it online, Which was a bit disappointing because I was
Ṣe ń gbọ́? Ẹ̀yin announce ikú Tolúlọpẹ́, ọmọ kan tó ṣe the marvelous thing that has never happened inside that location. Ẹ wá announce ikú ẹ̀. Bọ́n ṣe máa announce pé kò ní selection nìyẹn sẹ́ẹ̀. Bọ́n ṣe máa announce ẹ̀ fún wọ ìwọ tó ti ń sọ pé wọ́n Nàìjíríà, ìwọ tó ti ń sọ wọ́n Nàìjíríà, bọ́n ṣe máa announce ẹ̀ fún wọ náà nìyẹn. Á máa dàbí àlá ni. BBC á máa gbé, CNN á máa gbé, Sky News á máa gbé. Bá ṣe máa announce ẹ̀ fẹ́yìn náà nìyẹn. We are ready to sacrifice.
Was at the base. I dropped her off at the base myself. I dropped her at Mami Market myself, and she insisted on going to laminate her certificate. So I wanted to just to stay with her and all that. But she said I shouldn't worry, that the walking distance from the Mami Market to the quarters, because we had had a very long day that day. We had a lot of things to do because she got a call to go to the
I'm gonna stand up while the audio is still going on.
to go to the I think she got a call. I don't know who the person is, but obviously a senior personnel. So I know for sure that, and I left her there, and it's about 30, 45 minutes to my house. So I drove and got home. I don't think I had settled for almost 10 minutes, and I got a call from her fiancé that there had been an accident. I was confused because I know the Air Force Base is not somewhere people can just speed. The max you could speed maybe is at 30 or 40 kilometers, and that is even quite high because there are speed bumps everywhere. And at the end of the day, I was told that she's been put in intensive care unit. I attempted so many times because I went back to the, but I was told that nobody can get in, and which is true now because of. But finally, I had to, since the information was leaked, I don't know why, I don't know how, I had to call some of her colleagues that I was aware of, and they confirmed that yes, it's true, but they couldn't tell me because they hadn't released the statement. And this was, I think, around 9:30 p.m., 10 p.m., I think, around that time. And the information officially didn't get out until almost 12 a.m. So maybe because some people knew her too much, she was very popular, so it's difficult to not know it's the one, like that. Speed on that road, it's either intentional or there is just some reason. So we don't know, we don't know how, but I believe the military, the entire armed forces would investigate this thoroughly. I believe that because I know they are very thorough, and Tolu was an asset to them, and I know that they wouldn't want anybody to take what they had invested so much in away just like that for God knows what reason. So I believe there's foul play, but I know that the military will be thorough in all of the investigation. Mammy Market, so she will just go there, you know, and do what she wants to do and come back. She was already holding, I have the laminated certificates already because I went to the base to collect her things yesterday. She had already laminated the photocopies, so she was coming back to the quarters. And whoever saw her reversed stupidly and hit her. And Tolu is very lightweighted. She's been fasting for God knows for weeks now. And the last time she checked her weight, she was like 49 or 50 or something. So I felt she was dehydrated when I heard the news at first, that maybe she was dehydrated or she fainted or something, but not that she had been hit by a car. And I was told it wasn't a truck, it wasn't a lorry, it was a normal car. And the report I got as well was that there was a very huge impact on the car, you know, and I'm not a scientist, but just hearing it is very strange because she doesn't have much weight at all. So assuming to someone like me and I hit the car on speed, it's a different scenario. But she's very skinny, very light, like she's very tiny. She's not tall, she's 5'5". So it's not the impact on the car, according to what I saw, it's so dent. So I don't know how. I don't just understand. You know, the medical report also said she had, according to what I heard, I didn't see the medical report, but I also heard that she had a little, she had head injury and suffered a few cuts on the body. But I don't know exactly where, how, or anything. But I was opportune to see her, and I thank the officials that led to see her body. She looks like she was well taken care of. She was clean. She was smiling. Declares as the information or conclusion of the investigation. I will believe that the military is truthful. I will believe that there was no politics involved, and I will believe that there is no foul play. But silence from any of the stakeholders I've mentioned now, it will give room for too many speculations. And I don't believe that the military would be interested in any kind of fake publicity. So I thank God that they came out straight immediately. They got the information, which I assume that is when they got it officially, because it was late as at the time that happened. So I believe that when they released the information is at the time they got the information. And surprisingly, the chief of air staff was...
Let me put this. A girl of this caliber was killed. Till now, the VP, your VP. Kódà, ṣe rí ẹ̀yin tẹ́ ń wò wá nísìn, ẹ máa sọ fáwọn ará ilé yín pé tó bá máa fi di 2023, tó bá máa fi di 2023, ṣe rí àwọn tó máa ń tẹ̀lé wọn lọ káàkiri káàkiri yẹn, start telling them that there's a mad boy, because interface ṣe àní reveal ẹ̀, but start telling them ṣé ogun Boko Haram lọ́nà ń bọ̀ àti Fulani herdsmen. Start warning them now that there's a crazy boy called Olayomi Koiki.
At the hospital to confirm, because he was the one that decorated her, obviously. So he public declarations. So I hope that they get to at least give us something so that at least my parents can have some sort of closure. So they won't just assume somebody targeted her. They won't just assume something bad happened intentionally. And they won't assume that, you know, so many foul play is going on, because there's so many speculations online. Some were saying it's because she's a woman. Some were saying there was a lot of politics. Some were saying they were making money on her head. There's so many things online, you know, that I can't share with my parents as well. But I just hope and I pray that they give us the right information and give us information that is. And he came to visit her. So maybe on their way back, or maybe they were just going to visit her, because if she is coming from Mami Market heading to the quarters, it means they were going towards the Mami Market or the other quarters on the side. So if that happened, that means that they reversed from the Mami Market T junction.
Start warning your family that will campaign on behalf of any of the politicians come 2023. I say more than that.
Very good morning once again. The time now is 7:46. We will open the phone line, but we're expecting to go to Ibadan at some ìbẹ̀rẹ̀ ẹ̀ àní mo mọ̀ pé busy, so gbogbo ta máa sọ now, the time kan náà la jọ ń lò ní Nàìjíríà àti bíbá is exactly coming up to 7:47, so kò gbọ́dọ̀ tó half an hour tá a máa fi sọ, so that màá lè jẹ́ kẹ́ kọ̀mọ́ pé line yẹn ti ń busy látàárọ̀. So ẹ jẹ́ ń gbé sórí speaker, a lè bẹ̀rẹ̀ ní ìbéèrè tá a fi béèrè. Ẹ ṣé gan ni.
Bluetooth mode has been on.
Hello, ẹ káàárọ̀, ṣé ń gbọ́ mi?
Ẹ káàárọ̀ o.
Gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ẹ ṣé gan ni. Ẹ fáǹfààní àwọn tí wọ́n ń gbọ́ ohùn yín, ẹlòmíì ó lè má tiẹ̀ tí mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, ó lè má gbọ́hùn yẹn rí. Ẹ bá fún wa ní background díẹ̀ ní ara nípa yín.
Orúkọ èmi ní Akínpẹ̀lú Adésínà, mo sì sọ lẹ́ẹ̀kan. Mo jẹ́ ọmọ ẹgbẹ́ CD nígbà kan rí, Campaign for Democracy. Nígbà tó yá, ọ̀dọ́ kan gbé ẹgbẹ́ kan dìde à ń pè ní MFAD, Moshood Abiola Vanguard for Democracy. Mo jẹ́ alukoro ẹgbẹ́ OPC igun Tinubu era ní báyìí.
Ẹ ṣé gan ni fún background yẹn. Níbo ni ká ti mú ọ̀rọ̀ náà, nítorí pé ọ̀rọ̀ yẹn máa pín sí oríṣiríṣi, àmọ́ ká kọ́kọ́ sọ lórí èyí tí ó sì ń gbóná fẹlifẹli ká tó wá tọrọ, ká tó wá tẹnu bọ̀rọ̀. Èyí tó ń gbóná tí mo mọ̀ pé ẹ̀yin náà wà aware, òun ni ikú ọmọ wa lọ́bìnrin Tolúlọpẹ́ Arótilẹ̀ tí ó ṣaláìsí ní ìjọ Tuesday. Níbo lẹ wà nígbà tẹ́ gbọ́ ikú ọmọ náà?
Àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Kọ́sẹ̀ mi ò nígbàgbọ́ pé tó bá pé n tó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà ṣe iná bá ṣe, tí wọn ò rí wa gẹ́gẹ́ bí ẹranko, wọn á máa dúró ìyẹn kíkú pa ọmọ wa láàrin àwọn Haúsá Fúlàní báyẹn. Wọ́n sì jọ́mọ wa ló wá kú, wọ́n lásídẹ̀ǹtì ni, ó sì ti jàǹbá mọ́tò. Ó bá wá wò ó, àti ìdí gbòógì ẹni tó jọ nípa Haúsá Fúlàní wọ́n fẹ́ fìyà jẹ Yorùbá gbé. Ìgbà yẹn ní bàbá wa olóògbé MKO Abiola ó díje ààrẹ, ó sì wọlé. Haúsá Fúlàní sí làwọn ọgbà ogun tó bí OPC. Látìgbà tó OPC díẹ̀ ti wáyé, ìjàgùdù bí ọmọ Yorùbá ó sì kúrò nípò ẹrú àwọn ọ̀rọ̀ ìdá ń sọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa náà ti di àjìjàjẹun. Kọ̀tẹ́ bá ń tẹ̀lé mi bọ̀ ẹ́ pé mo ní bàbá wa Fáṣọ̀n lórí àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
A ní Fáṣọ̀n fashion nígbà tó di 1999 tí àwọn kan.
Location 9. We'll come back. Ẹ gbéra ńlẹ̀, à ń gbọ́ yín kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹ gbéra ńlẹ̀, à ń gbọ́ yín.
Ìgbà tí bàbá wa wọ́n fẹ́ díje fún ààrẹ ńgbà yẹn, wọ́n ní bàbá gba owó.
Location confusion. Location 419. Ṣé lè la máa bá lọ títí? Let's shut it down.
Ẹ káàbọ̀, màmá wa Esther Adétún JP. Ẹ kú gbogbo ìgbà, kò ní rẹ̀ yín, kò ní sú yín, màmá. Gbogbo ẹ̀yin màmá wa pátápátá ní Dublin, ní France, níbikíbi tẹ́ bá wà, ó ti rebete àtúntò àìwọ̀n padà. Location 9, ẹ̀rí bó ṣe rí. Ẹ̀jẹ̀ àtúntò wọn padà. What, nothing is working. Yeah. What a country. Location death. Nothing is working. Nothing is working. Let's hope we get through. Okay. We can do something. Jẹ́ ń pé ṣọ̀gá tàbá mọ line tí ẹ̀gbọ́n yẹn lò, I send owó sórí ẹ̀, so wá lè pè wá direct, even if it's just, it's important that we just get some of their voice, especially kò ń ṣe ẹgbẹ́ kan ló wà o, má rò pé ẹgbẹ́ kan ló wà. Ṣọ̀gá, ṣó wà lórí broadcast? Because I can't see you, so that kí n lè send the kọ́ lè gba network wo ló ń lò tí mi ò lè jáde kúrò nílé. Ẹ jẹ́ n yọ kúrò lórí speaker tó máa fi get wọn, lè máa pariwo sí ogbón létí. Ṣé ṣọ̀gá wà lórí broadcast? Bàtà bá mọ network tó ń lò, a lè credit wọn, àní káwọn pè wá direct, tẹ̀mí pè direct náà, because nọ́mbà yìí WhatsApp call nìkan ni. Problem Nigeria ni, mad country, nothing is working. We get through, if not, we will bring him another day. Not much we can do. Ṣoṣo lọ.
Ẹlòmíràn nígbà tàbí wọ́n tán.
Ok, ṣọ̀gá, Ṣó lè pè wọ́n?
Láàárín ẹgbẹ́.
So bí a kò ṣe conference call pẹ̀lú mi, pè wọ́n straight away. Béèrè nọ́mbà Comrade Shina, kò connect mi pẹ̀lú wọn because kò lọ láti bíbá. Do that ASAP, please.
Níbi iṣẹ́. Ọwọ́ ìkà tá bẹ́ẹ̀lẹ̀ mi lórí táwọn lóríṣiríṣi bàbá ti ń ṣe. Ẹ jẹ́ ká gbàdúrà ènìyàn. Káyé má fọ̀rọ̀ wọn tún ní dá.
Ẹ ṣàdúrà. Ẹ̀yin tẹ́ ní Quran lọ́wọ́, àfà ní ẹni, ìmáàmù ní ẹni, ẹ máa sà. When election does not hold in 2023, the country breaks. That is the whole idea.
Mo fọwọ́ lẹ́lẹ́dàá mi. Kórí mi má gbà wọlé ọ̀rọ̀ o. Ẹlẹ́dàá mi má gbà wọlé. Ọ̀rọ̀ kan ṣoṣo tó ṣẹ̀dá ayé, ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ kan.
Ṣèbọ̀rọ̀ kan làwọn ṣe lọ́ fi ń control gbogbo Nàìjíríà. Ọ̀rọ̀ yẹn náà làwọn náà máa dá padà fún wọn pé Nàìjíríà ṣe kò ní exist after 2023. It doesn't matter, come and negotiate. Má sì gbà stadium, lọ pàdé wọn, lọ pàdé wọn. Tọ́rọ̀ ìbá ka yín lára. Ṣọ̀gá, send message sí mi, so bó jẹ́ ká credit wọn ni, ká tètè credit wọn kọ́ lè bá wa sọ̀rọ̀. Gba pátápátá gbé ₦5,000 lé lórí whatever network tó bá ń lò kọ́ inú lè jáde kúrò nílé. Alálàyé mi ò yé yín nísìn. Bàbá Èkìtì, ṣe sùúrù, pé yín padà. Wọ́n máa ṣe protest lọ́la nísìn nìbàdàn. Ẹnu náà la máa fi ṣe. Ẹ̀ ń bẹ̀ wá ń ṣe, à ń jíṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe, àdúpẹ́. Protest. I can confirm to you now that we have 6,908. Ṣùgbọ́n ó tẹ̀sí lọ sí 6,913.
When I see that number, I just say, okay, and I need 50 million Yorùbá níbo la wà? By fire by force la máa fi shut it down. Àti wá jẹ́ káwọn olórí burúkú kan, àwọn wèrè kan kó tún wá take over after 2023. Àwọn wo ló máa jókòó ṣe yẹn? Dá gbogbo ẹ̀rú pátápátá once and for all, once and for all. Àfi kó ya negotiate jáde before 2023. But pé àwọn máa pe Ìgbò wá pariwo Ìgbò pé Ìgbò ń bọ̀, à ń bọ̀. We are all gonna be on ground. Níta máa ṣe èbí gbogbo alájọ nílùú ẹ tá a bá gbogbo alájọ. You are available tomorrow, even the broadcast of what we are doing. Ṣé kí ló ṣe network wọn? Ẹ ṣe. All right, make your all right then, no problem. Go jẹ́ kí n mọ̀. All right then, no problem. All right. Wọ́n níbi tó wà ní networking ọ̀dà, so tó bá ti move away from there, kíyàn fi báyàn sọ̀rọ̀. You want to talk to somebody, they have to keep moving from one house to the other. Let's shut it down once and for all. We leave the one in Ibadan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Sunday Igboho. I spoke to him and my team were with him yesterday as well. We have people that want to travel down from Ondo State. How are they going to get down to Ibadan? When we say funding is not for me, especially for tomorrow. After tomorrow, we will continue to ask for funding for other things. Now, do I send the message to a printer and say, start printing when there's no funding there, there's no money? But everybody is painful that Tolulope was killed, was murdered. Ah, ó ti ń pè wá padà. Ẹ ṣé gan ni sir. Okay, still connecting.
Bluetooth mode has
Ẹ a ti mọ̀ pé location 9 ni, a ti mọ̀ pé bó ṣe máa ń rí nìyẹn, ó ti máa wà lára bẹ́ẹ̀. Títí lọ. Lateef Ọlálékan on Instagram. I think he's driving away from that area. Ẹ káàbọ̀ sórí, ẹ káàbọ̀ padà.
Hello?
Ẹ̀hẹ́, ẹ káàbọ̀. A mọ̀ pé location.
Ẹ jọ̀ọ́, gbogbo èyí tẹ̀ ń gbọ́ wa.
Wọ́n ń gbọ́ yín.
Ẹ má bínú o.
A ti mọ̀ yẹn, location 9 ni.
Ohun tá à ń fojú. Ẹ má bínú, gbogbo ẹni tó ń tẹ́tí sí wa pátápátá.
Wọ́n ò bínú rárá, àti gbogbo àwa náà la mọ̀ pé bí ìlú yẹn ṣe rí náà nìyẹn. Ẹ jẹ́ ká gbéra ńlẹ̀, ẹ̀ ń bá wa sọ̀rọ̀ lọ lórí version 1999 tí Bẹ́ẹ̀ ni.
Lórí ẹgbẹ́ OPC. Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ la gbẹ́nu.
Nígbà tí àwa kan wá dìde pé àdéhùn tá a ṣe.
Bàbá Frank Bello, ìbà fún bàbá. Very good morning, sir.
Pẹ̀lú. Ṣé mo pé ẹ̀sùn yìí náà ló sọ olóyè Gani Adams náà di òkúrọ́mì náà láàrin wa? Àwọn ọ̀dọ́ ọjọ́ kìíní àná tá a gbé olóyè Gani Adams sórí àga, àwa náà la tó gbàjà. Gbèsè bíi tí wọ́n sọ pé fàṣẹ ó ṣe níjọ́ kìíní àná, ìwọ náà tó ṣe. Ó ti jẹ́ pẹ́yìn olórí wa ìlú ìtọ́ba ìná bó ṣe di pé ẹgbẹ́ tó wà lọ́wọ́ títí ẹ̀ náà àtọ̀pẹ́ méjì.
Kẹtó mẹ́nu
Bẹ́ẹ̀ ló ní gbogbo ọ̀dọ́ fàṣẹ náà.
Pẹ̀lú nígbà tẹ́ bá ń sọ pé wọ́n ní, ṣé ẹ ní evidence nígbà yẹn pẹ̀lú ti pa fashion yẹn pé wọ́n gbowó? Ẹ mọ̀ pé ìlú wa dàbí ìlú tí àwọn èèyàn máa ń speculate oríṣiríṣi nǹkan. Ẹ dẹ̀ mọ̀ pé àwa táwa nínú ẹ̀yìn òdìdí bíbá tẹ́ bá ń sọ̀rọ̀ fún wa.
Ààrùn evidence àwa ń gbà yẹn, òun ni coordinator wa ní bàbá gbowó, kò sì jábọ̀ ńlé.
Àgbọ́yé.
Bàbá bá ti dolóògbé tí bàbá Kú mi ò kúrò lẹ́gbẹ̀ẹ́ bá àjọṣẹgbẹ́ bọ̀ bàbá mi ni. Nígbà tá a tẹ̀ tí ń tẹ̀lé Gani, Ọ̀túnba Gani Adams náà, ẹgbẹ́ ilẹ̀ Yorùbá rójú ó ráàyè. Ṣùgbọ́n nígbà tá a tó di pọ́rọ̀ Jonathan náà dé, tí ọ̀gá wa náà ló fẹ́ ṣe Jẹ̀ga must go rally, kí ló kó OPC àti rally Jẹ̀ga? Báwa la yan Jẹ̀ga, àwa kan nú ẹ báwa ṣe padà sílé lọ́jọ́ tèmi báyìí. Ẹgbẹ́ OPC ti pín sí mẹ́rin.
So OPC ti wà
Kí ẹnìkan kan má sọ pé òun lórí ẹgbẹ́.
OPC ti pín sọ́nà mẹ́rin báyìí.
Mẹ́rin, màá dárúkọ mẹ́rẹ̀ẹ̀rin fún yín.
Ẹ jẹ́ àṣìwò.
Àkọ́kọ́, bàbá wa olóyè Fẹ́fáṣe, gbogbo wọn, ẹni tó jẹ́ àrólé wọn nísìn bọ̀tẹ̀, òun ló gba ipò ńgbà tí bàbá dolóògbé.
Ẹ bá wa dárúkọ ní ẹ bá wa.
Ẹnì kejì jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land náà. Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land, tí wọ́n bá mọ̀ wípé ẹgbẹ́ ìṣẹ̀gbẹ́ àjọjẹ ká fi jẹun, òun ló yẹ kó jẹ́ olórí gbogbo wa. Igun mẹ́ta tó kù lẹ̀ fún ààrẹ tún ṣe bọ̀ ọ́ ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ táwọn mú dání yẹn, ó ti tó ṣe táwọn fẹ́ ṣe, irọ́ ní sì ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnì kẹta ó ní Àlìájì sọ pé òun ló jẹ́ ti igun ti Reform. Àwa ní igun mẹ́rin báyẹn: OPC Fáṣẹ̀hùn, OPC Gani, OPC New Era, OPC Reform. Igun mẹ́rin tá a pín sí nìyẹn o.
Nígbà tí
Ẹnìkẹ́kọ̀ọ́ ò lè sọ fún wa pé òun ni olórí OPC. Ó dìgbà tí Yorùbá bá ṣe Yorùbá National Congress tó dá wa padà sẹ́yọ kan, gẹ́gẹ́ bí iṣẹ́ tí Ọ̀ọ́ni gbé fèlè pé OPC gbọ́dọ̀ jẹyọ kan. Mo dẹ̀ lè fi tó gbogbo àgbáyé létí lénìí.
Ẹ ta ló. Ok.
Àwọn tó jẹ́ foot soldier nígun Fáṣẹ̀hùn, àwọn ní Reform. Àwa méjèèjì ti dẹyọ kan.
Tó àdúpẹ́ fọlọ́run.
Ní Nàìjíríà lẹ́nu tí tẹ́ bá ti rí Reform, ẹ̀ẹ́dì àwa mẹ́rin New Era ń bẹ̀. Ibi tẹ́ bá ti rí New Era, ẹ̀ẹ́dì Reform ń bẹ̀. Mo jẹ́ kí gbogbo àsìkò yìí sọ fún yín pé èmi àti ẹgbẹ́ mi a ní kùsùnú kankan sí olóyè Gani Adams mọ́. Olùkọ́ wá wò pé kí ló kàn ọ̀yẹ̀ ká sọ̀rọ̀ ẹ́. Bẹ́ẹ̀ nígun ti Fáṣẹ̀hùn, olóyè wà ṣe ló dẹyọ kan ọ̀tọ́ bí bá ti dẹyọ kan, àwọn tá à ń sọ lókè wọn pàtẹ́yìn. Òṣèlú yẹn.
Ẹ ṣé tí ẹ fún wa ní background yẹn. Nísìnyí tí awuyewuye ń lọ káàkiri, ká kọ́kọ́ mú bí ilẹ̀ ọmọ káàárọ̀ òjíire ṣe rí apart from Nàìjíríà fúnra rẹ̀. Ìyà yìí pọ̀, ẹ̀sìn yìí pọ̀, kò sóúnjẹ, kò sí gbogbo ẹ̀, ó wá ń ṣe rèbèrèbe. Kí lẹ̀yin máa kọ́kọ́ sọ fún wa lórí ẹ̀? Nítorí pé tá a bá kọ́kọ́ ní ká sọ pé a ti fẹ́ pín ní àwọn èèyàn ní kò lè má yẹ lòmíì. Ká kọ́kọ́ sọ kúlẹ̀kúlẹ̀ kí ló ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tẹ́ a sọ yìí, ẹ̀yin tẹ́ ẹ wà lókèèrè, ẹ pera yín jọ, àsìkò yín títà kò sí ìṣe nílùú òyìnbó tẹ́ ẹ wà yẹn. Àṣà wà ń bẹ̀, ìṣe wà ń bẹ̀, èdè wà ń bẹ̀ níbi tẹ́yìn wà yẹn. Bóyìnbó ṣe wá jẹ́ pàwọn ló wá lọ́ fi ìjọba lé wa lọ́wọ́ báyìí tí wọn ò dá tí wọ́n nù, àwa ti da torílẹ̀-èdè wa nù pé a ní nǹkan kan àfi ṣe ìgbẹ́kẹ̀lé, a ní nǹkan kan tá a fi ṣètọ̀nà.
Sí. Wọ́n kàn ń ṣèjọba Nàìjíríà fún kálukú bá ṣe, àtẹni tó ka alábídí, àtẹni tó ka primary six, àtẹni tó ka kankan, wọ́n kàn ń darí ẹ̀ bó ṣe yé wọn ni. A ní ìpìlẹ̀ kankan wọ́n fi darí ẹ̀.
Kò sí welfareism.
Kò sí welfareism Nàìjíríà.
Kábíyèsí ẹ.
Lẹ́yìn ẹ̀ tó bá ti lórí ọ̀fẹ́ wà nípò ìjẹgúdújẹrá, welfareism ló tẹ̀ lọ́wọ́. Bọ́tò ní èèyàn tí ó jà fún ẹ, ẹgbàgbẹ́ ló jẹ́ kí àwọn olórí wa ńlẹ̀ Yorùbá, àwọn aṣojú wa náà di jẹgúdújẹrá. Nígbà tẹ́mi mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe ètò mi jẹ, tí ò sí tí mo lè béèrè lọ́wọ́ ìjọba tí wọ́n á bá mi ṣàánú ọmọ mi pé kò sí ilé tí màá gbé. Ẹjọ́ tó yẹ wá ní kí n mọ̀ jalè. Ó ní bàbá wa Akíntóyè. Mo ní mi ò ní nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lọ́wọ́. Wọ́n ní kí n má wọrí. Wọ́n wá fi ẹ̀rọ yẹn náà rán ní sí mi. Ìgbà tó fi rán ní sí mi, mo pe bàbá, bàbá la máa ríra. Inú gbé mi súnmọ́ ẹnìkan tá à ń pè ní Victor Taiwo.
Comrade Victor Comrade Victor Taiwo, wọ́n ti wà lẹ́nu ẹ̀, ó ti ń lọ bí 26 years.
Ọ̀rọ̀ wa wá papọ̀.
Mo ti wo àwọn fídíò wọn, àti bá wọn ṣe pa, àti ṣe àti pé wọn wá sórí interview rí.
Àwọn àjọ sọ̀rọ̀. Nígbà tá a jọ sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ni mo wá rí wípé ó wá ní nítorí náà fẹ́ o, àfi kí báwo, àfi kí mú kájọjú ètò. Ṣọ́ọ̀gbọ́n mi sà.
Kétékété mi nìkan kọ́, gbogbo ọmọ káàárọ̀ òjíire.
Bá a ṣe di ẹyọ kan nìyẹn o.
Wọ́n ti lọ ń pera wọn wá, wọ́n fẹ́ gbọ́hùn yín, wọ́n fẹ́ gbọ́n tẹ́ fẹ́ sọ.
Nígbà tá a ti dẹyọ kan yẹn, bá a ṣe dẹyọ kan yẹn, ibi tètò ti bẹ̀rẹ̀ nu. Mo dẹ̀ dúpẹ́ pé bàbá yẹn kì í ṣe olóṣèlú, kì í ṣọ̀tá olóṣèlú.
Ìyẹn Professor Banji Akintoye.
Àwọn tá a fẹ́ nù. Bẹ́ẹ̀ ni Professor Banji Akíntóyè. Nípa pé à ń wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá pẹ̀lú iṣẹ́ tí Ọọ̀ni of Ifẹ̀ sọ, tó sì gbélé mi lọ́wọ́, òun ló pàtàkì rí bàbá Akíntóyè. Àwọn arípé bàbá yìí olóòótọ́. Ìdí tá a fún bàbá Akíntóyè wá síta nìyẹn. Mo jẹ̀ dúpẹ́ lónìí pé bàbá yẹn ACES plus ó sì ṣe dáadáa.
Kẹ tó
Kò sì sínú òfin àgbáyé wípé kí orílẹ̀-èdè kan máa fìyà jẹ orílẹ̀-èdè kan. Ó ṣe rí nìyẹn sà.
Ẹ ṣé gan ni. Oríṣiríṣi àwọn ọmọ káàárọ̀ òjíire wọ́n ti ń wọlé ní gbogbo àgbáyé bó ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí. Wọ́n dẹ̀ ti ń fi oríṣiríṣi comment sílẹ̀. A dágbére, a dẹ̀ sọ pé à ń mú yín bọ̀ tẹ́lẹ̀. A ṣẹ̀ sọ gbogbo eléyìí lálẹ́ àná ni. I'm sure pé ẹ lè confirm ẹ̀ pé kò ń ṣe ta prepare sílẹ̀. Ká tó wá máa mú ọ̀rọ̀ yẹn lọ síwájú díẹ̀ sí i, nítorí ìdí tí mo ṣe bí yín pé ṣé Nàìjíríà ń ṣiṣẹ́, ẹ̀jẹ̀ ti fi yé wa pé nǹkan pè ní welfareism kò tẹ̀ sí nílẹ̀ ọmọ káàárọ̀ òjíire débi pé ó wà nílẹ̀ Nàìjíríà. Nǹkan kan
Kò sí níbi tí Nàìjíríà dé dúró báyìí. Ẹ̀ kò já gbóko mọ́. Bàbá tí wọ́n kú ọmọ yẹn, àwọn èèyàn tó jẹ́ olóṣèlú wa, àwọn olóṣèlú yẹn, àwọn olóṣèlú yẹn, àwọn náà tó wá ti já mọ̀ wípé àlọ́la àti ká tó Nàìjíríà tó, tí wọ́n bá ti wọ́n gbà ká tó Nàìjíríà tó, orílẹ̀-èdè Oòduà ló, orílẹ̀-èdè Oòduà ló kù.
À ń gbọ́ yín. Ká tó mẹ́nu Ká tó mẹ́nu lọ sọ́rọ̀ orílẹ̀-èdè Oòduà ló máa dá dúró fún rẹ̀.
Ẹsẹ̀ ibi tó dé jẹ́.
Àwọn èèyàn á wá
Orílẹ̀-èdè Oòduà ni wọ́n wá mọ̀.
Gbogbo comment yìí là ń rí, àbí wọ́n ní ìbéèrè lára àwọn comment, but location 9 ó tuntun mẹ́nu lọ báyìí. Comrade Shina Akínpẹ̀lú là ń bá sọ̀rọ̀ láti orílẹ̀-èdè Ìbàdàn. Ẹ Ẹjẹ́ àtújà ọmọ wa fẹ́ débẹ̀. Olùṣọ́gà is making his way lọ sọ́nà ọ̀dọ̀ wọn. Tàbá ṣèlú wọn bá sọ̀rọ̀, àtúpè wọn padà. Ọ̀rọ̀ kan ṣoṣo òun la máa sọ.
Ọ̀rọ̀ kan ṣoṣo tó gbé ọ̀rọ̀ mi.
Protest for Tolúlọpẹ́ Arótilẹ̀ in front of the Nigerian High of Nigeria. Wọ́n ti ń pè padà. Ẹ ṣé gan ni bàbá wa tí ẹ tún pè wá padà. Ẹ a ti mọ̀ pé location 9 ni a sì mẹ́nu bá ọ̀rọ̀ ní tuntun lọ rèbété.
Láti fọ̀rọ̀ ìbàjẹ́ nínú ayé mi.
Gbogbo ọ̀rọ̀ tó ti fi bàjẹ́ ní inú ayé gbogbo wa tí àfẹ́fẹ́ rọ́nà kọjá, àsìkò tó, bóyá wọ́n fẹ́, bóyá wọ́n kọ̀, we must go. Oòduà ó máa dá dúró. We will take it down. Forget about the bigger picture. Ẹlòmíì ń wo bigger picture yẹn, ó ń wo bigger picture, gbogbo ẹ̀ ń wo yẹn.
Ara tá a sọ lórílẹ̀‐èdè Nàìjíríà nù o.
Àgbọ́yé. Ẹ jẹ́ n kọ́kọ́.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́.
Ẹ bá wa ṣe iṣẹ́ lórí ìwé tó fi sowọ́ papọ̀ ní 1914.
Ìyẹn amalgamation.
Ẹ jẹ́ gbogbo ayé ó rí i. Ìjẹ́ ń tọ́ sọ síbẹ̀ tí iná sì ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè lẹ́nu.
Àgbọ́yé.
Ti 1960, ẹ wá síta, ẹ jẹ́ á bá wọn tú. Wọ́n mọ̀ pé lọ́nà ń pa fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àgbọ́yé.
Ẹ lè rí i pé a lè sọ fáwọn mẹ̀kúnnù pé àwọn kíkó ni, ẹ̀wọ̀n ni, pípa ni. Ìyẹn jẹ́rù tó ń bọ ọmọ Yorùbá lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lókèèrè, ẹ gbà wá o. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, àsìkò òmìnira wa ti tó o, ẹ gbà wá ní o.
Àwọn tí Àwọn tí wọ́n ń gbọ́ wa, wọ́n wá sọ pé púpọ̀ nu yín náà ni ẹ tún bá politician ṣiṣẹ́, nítorí pé kí ni politician gangan wá tún lò yín, wá lò wá, wọ́n ní jẹ́ ká rọ́nà lọ bí ọmọlúàbí.
Ẹ jẹ́ mi tó gbogbo.
Ṣé yẹn náà.
Bá wọn jẹ́ rí, wọ́n wá wá nǹkan òdì láti jẹ́ nǹkan àtúbọ̀tán wọn ni kán rò. Ṣùgbọ́n àwọn tó believe, tó nígbàgbọ́ lójà òmìnira yìí, á pọ̀ ní Yorùbá o. Lóòótọ́, jíjẹ múmú lágbára o, bọ́ àní da Oòduà tí mo fẹ́ sọ ń bẹ̀ ni.
Ẹ ṣé gan bàbá wa. Èyí tí ẹ̀ ń gbọ́ wa, ìbéèrè tẹ́ ń béèrè, a máa bi wọ́n. Ẹ jẹ́ ká wá ṣì wò. Ẹ ti ṣàlàyé fún wa pé àwa tá wà lẹ́yìn odi ká sọ̀rọ̀ lórí 1914, 1960, gbogbo tó yìnbó fi dè wá papọ̀. Kí ni ẹ fẹ́ tún sọ fáwọn tó wà níta náà, kémi tí wá sì náwọn béèrè tí máa béèrè lọ́wọ́ yín, nítorí pé kí ni ọ̀rọ̀ tá à ń sọ yìí?
Ibi tẹ́ ẹ ti sùn tí wọn ò ní kànlẹ̀kùn yín lóru, ibi tẹ́ ẹ rìn lóru pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yín tí wọn ò ní dẹ̀mí yín légbodò, ẹ jẹ́ á padà sílé Oòduà. Ibi tá a ti mọ̀ pé tó bá tẹ̀ ní Ìbàdàn, Ìbàdàn wọn ti ṣèdájọ́ rẹ̀ tí ò ní jẹ́ tí ó tẹ̀ lẹ́kọ̀ọ́, tí ó lọ kó sábẹ́ Haúsá Fúlàní l'Àbújá, tí ó mọlẹ̀ wá lókùlù tún Ìbàdàn.
Òtún ní sá.
Ẹ jẹ́ àjọ tó lẹ̀ bàbá wa sí lókàn báyìí.
Ẹ ṣé gan.
Bẹ́ẹ̀ náà lè bá àríbi dé sí o.
Ẹ ṣé gan ni. Ká tó tún máa mú ọ̀rọ̀ lọ níwájú díẹ̀ sí i, àwọn tí wọ́n ń sọ.
Orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ṣé gan ni, ẹ kú atótónu láti àárọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire, wọ́n ń kí yín ní gbogbo àgbáyé tó ti ń wò wá all over the world. Ẹ jẹ́ ká padà sí kí ni security situation ilẹ̀ Yorùbá báyìí. A mọ̀ pé Àmọ̀tẹ́kùn ó jáde láìpẹ́, à ń rí Fúlàní.
Kò sí ti ń jẹ́ Àmọ̀tẹ́kùn.
Irọ́ lẹ pa o, kò sí ní tó jẹ́ Àmọ̀tẹ́kùn kò báwo ọ̀nà Àmọ̀tẹ́kùn wà. Ẹ ṣì wẹ́jà gbọ́.
Kò sí ti ń jẹ́ Àmọ̀tẹ́kùn o. Àwọn gómìnà fi jẹun ní o. Mo wà nínú àwọn aṣojú tó mú ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn síta o.
Níta kọ sínú Àmọ̀tẹ́kùn, bá a ti ká fẹ́ ṣe é, yóò fi dọbẹ̀ táàbò fi dájú náà Yorùbá. Àwọn gómìnà yìí ti yí padà o, nítorí pé wọ́n ń bẹ̀rù Haúsá Fúlàní, nítorí owó tó ń gbà lókèèrè, wọn ò fẹ́ kó dín. Ẹrú Haúsá Fúlàní gbogbo gómìnà tí ń bẹ́lẹ̀ Oòduà báyìí, wọn ò sì fẹ́ ọmọ Yorùbá o, wọn ò sì fẹ́ ọmọ Yorùbá. Láàárọ̀ ni ọ̀gá wa Tóògùn wọ́n ṣe ìkéde ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bí pé gbogbo ẹni tó bá fẹ́ ṣe Àmọ̀tẹ́kùn, wọ́n wá gbà lórí ẹ̀rọ ayélujára bí ajere. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n fẹ́ gbà?
Ah, location 9. Location confusion. A bẹ̀rẹ̀ again, ó ti lọ. Ẹ̀yin tẹ́ ń wà lórí YouTube, orúkọ tèmi ò tí yàtọ̀, Comrade Ṣínà Akínpẹ̀lú, òun lẹ ti ń gbọ́hùn wọn ní àtẹ̀ǹkan yẹn. Ẹ̀yin tẹ́ bá ń bọ̀ fún protest yẹn, ẹ wọ aṣọ dúdú. Ẹ tó bá lè gbé picture báyìí, máa mú bọ̀ lọ́la ní Ìbàdàn àti ní London. Ẹ tí Ìbàdàn yẹn, ẹ Sunday Igboho ti ní òun á tẹ̀lé wọn níwájú, á tẹ̀lé wọn. Àmọ́ àwa tá wà ní London wàá gbà lọ́la. Peaceful náà ni, wàá pariwo kan, gbogbo inú building yẹn á máa mì ṣìkìṣìkì, wàá máa gbọ́ ní Aso Rock pé ọmọ wa tẹ́ pa yẹn, ẹ̀ pa gbé o. Ẹ̀ a sì máa try ẹ̀ bàbá wa tọ́ ntí ẹ̀ Awíkókó ọ̀rọ̀ tó ṣe fún. Ẹ̀ ń sọ̀rọ̀ lórí Àmọ̀tẹ́kùn lọ lọ́wọ́.
Hello, mò ń gbọ́ yín sà.
Ẹ̀ ń sọ̀rọ̀ lórí Àmọ̀tẹ́kùn.
Ṣé rí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tá a dìde táwọn ọmọ Yorùbá, ètò náà ni ètò ìpànìyàn, ìkónilẹ́rú ẹlẹ́ẹ̀kejì táwọn Fúlàní ń ṣe fún wa, bóun ló ṣe fẹ́ dópin? Àgbà kankan lọ́wọ́ èèyàn kankan. Gbogbo ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ àjìjàgbara nílẹ̀ Yorùbá, a sì jókòó pẹ̀lú adarí wa kan, olóyè. Àwa rí wípé ẹgbẹ́ iléeṣẹ́ kan wà nílẹ̀ Yorùbá, à ń pè ní DAWN Commission, the Development Agenda for Western Nigeria. Iléeṣẹ́ yẹn wà ní Cocoa House nìbàdàn. Aláti gbé gbogbo òwò yìí tá a ṣe àpilẹ̀kọ rẹ̀ lórí ètò ààbò ńlẹ̀ Yorùbá, ó dọ̀dọ̀ wọn. Ẹ wá bá a ti fẹ́ ṣe é. Àwọn iléeṣẹ́ yìí ló pe àwọn gómìnà sí bọ̀ lónìí tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, iléeṣẹ́ yóò mọ nǹkan kan lórí Àmọ̀tẹ́kùn mọ́.
Àgbọ́yé. 9.
Ọ̀rọ̀ ìṣẹ̀dá ó sọ wọ́n di bàbá ọ̀rọ̀. Ọ̀rọ̀ ìṣẹ̀dá sọ wọ́n ọ̀rọ̀ kan ṣoṣo tó ṣẹ̀dá ayé ọ̀rọ̀ gbà.
Tó bá pè, àwọn ìbéèrè tí a ti máa bi wọ́n lórí ọ̀rọ̀ Oòduà tomorrow. Tolúlọpẹ́, tó bá ṣe fẹ́ràn ẹ̀ sí, bó tẹ̀lé tẹ̀lé wa lọ́lọ́la, máa fẹ̀mí bá lọ. Ikú ẹ̀, ikú tó lágbára. The 21st of July, we will hold a peaceful rally for our sister Tolulope, killed inside the Nigerian Air Force Base. Don't worry about all those press statements that they are releasing, all those nonsense. Go and tell them they have 2 years to decide what they want to do. We will not go along with them with the 2023 election. It's calling back.
Ẹgbẹ́ranlẹ̀ still connecting. Location 9. A lot location 9. As much as we are you stood his ground for more than 2 decades, fighting that Nigeria will not exist. Nigeria is not going to exist. It has never existed. It's just a geographical location. But there's a particular man, and there's so many of them. A lot of you hearing location 9, location 9. When my mom called me now as well, she said location confusion. Location 9 was something that a lot of you are hearing. But hey, man that proved to me and you that are still in doubt. I just use that word, in doubt. Doesn't mean we don't believe in what we are doing. They call him the crazy man, but we see him as a man of honor. We see him as a man that shut down the system before we are just ṣẹ̀rí táwa kàn ṣe nísìn, a kàn ń fi iyọ̀ àti epo lé lórí ni. Nigeria has been shut down by this one man. One man. Just one man. When we talk about him, why are you bringing the cat out of the bag? Or ẹ mọ̀ bí a dúdú ni bí a funfun ni. Is a man that proved to so many of us that location confusion will be going into the flame. And when he made that statement, putting yourself at risk, I said, tó bá jẹ́ pé orí irọ́ ni tí mò ń ṣe, they can get hold of me easily without me doing anything. But tó bá jẹ́ pé orí òtítọ́ ni mo dúró lé, tí mo pa kankan mọ́, tí à ń sọ tá a tún lọ lẹ́yìn, tá a tún ṣe nǹkan míì, they will fire their arsenal. And when I mean arsenal, it's not until a shooter, a sniper is standing there and can see me. I wake up in the morning, I open my window. I'm sure you
The passport number is obviously there. I don't really care. You can see it there. So let's do it this way. Okay? So that is the nasty piece of trash and document.
I'm showing those on YouTube as well to see what I'm showing on my phone.
And I want to tell them I'm not interested in that shithole. The only time I will come to Nigeria is if they divide that country and we get our Oduduwa Republic. That is the condition which I will go to my fatherland. Not Nigeria is not my fatherland. So now, guys, I want you to follow the camera as we take it round. As you can see, the passport is still there.
And this is how Nigeria is going to burn.
And I'm holding it.
It will burn like this.
The piece. And I'm going to do that. You can see it. Goodbye, Nigeria. Fuck you, Nigeria. I am not interested in you, Nigeria. You can see that? I am practically not interested in this nasty
And this is how it's going to burn.
nation.
You've just seen him. You don't know what is inside me.
Think I am coming your
You cannot predict Tolulope. This came out, was sent to me. Awikonko. We're not going to play everything, but I'm just going to take a little bit from it. We played it this morning already.
Lálẹ́ dá ee, oró ńlá lẹ̀.
First one.
Oró ńlá lẹ̀
Lọ mú cup ẹ̀ wá, wà lókè.
Oró ńlá Lẹ̀ dá ee, oró ńlá lẹ̀ dá ẹ̀yin tẹ́ pọ̀ mọ́ wa tẹ̀jẹ́ ó dàgbà.
Lọ mú cup ẹ̀ wá.
Oró ńlá lẹ̀
Come here. Take that one from him.
Tẹ́gbà Tolúlọpẹ́ Arótilé, oró ńlá lẹ̀ dá.
Kí ló ṣe yẹn?
Olúwa tóyìn ọmọ Olúfúnkẹ́, oró Dá.
Just this one this morning. No, that's the one.
Ẹ̀yin tẹ́ pọ̀ mọ́ wa tẹ̀jẹ́ ó dàgbà o, oró ńlá lẹ̀ dá. Ayé ayé nípa ayé wúwo bọ̀ọ̀rọ̀ ayé ọ̀sáfáyé ìwọ̀ ọ̀rẹ́ mi. Ayé doríkodò bí ọmọ pàǹdọ̀rọ̀, ó ń fèdèròdèrò. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ òmìnú ayé kọmí jọjọ. Bó síwájú ayé wọn á lọ yẹ̀kú, bọ́ kẹ́yìn ayé wọn á lọ tàrùn, bó sì tún ní ọgbà àrìn ayé wọn á lọ láfojúdi. Ta ni ọwọ́ ẹ̀kún ayé já? Ilé mọ́wà Àkàndá tí mo gbọ́ ròyìn ìbànújẹ́, wọn ní Tolúlọpẹ́ Arótilé ti dára rẹ̀. Mo já omi ojú bí ẹgbẹ́rẹ́ pé ọ̀wọ̀ ìràwọ̀ yóò sì tún pẹ́ kó tó já, ògo àṣẹ̀ṣẹ̀ yóò sì wọmi. Tolúlọpẹ́ ọ̀pẹ́ láyé bọ̀tí.
At 9 o'clock.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ gàgà gbogbo kọ́ làtùpà ẹni ọba lẹ́kọ̀ọ́ ní ìtànà alẹ́ torí kákú lọ́mọdé kọ́ yẹni ó sàn ju ká dàgbà ìládìí ẹran náà. Ńlá ní tójú ìyá tiẹ̀ kú, ìkànnì tójú ìyá ẹ̀wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀. Ìbànújẹ́ ńlá ni kí màjèsí ó tójú ìyá ẹ̀rọ̀rùn torí kí sùn ó tó diyán agúnṣu lódó ni kágbàdo tó dẹ̀kọ́ àlọ́ ó kúnná nǹkan mọ́ tó wáyé ìyá.
Join us tomorrow if you can at the Nigerian High Commission in London. It's a peaceful one, but we will make a lot of noise. We will send a message that we, Yoruba, Odua, are not interested in the contraction called location
Fẹ́ ká gbogbo àgbẹ̀ ló fẹ́ kórè, gbogbo òbí ló fẹ́ jèrè ọmọ. Ìní ọ̀pá gbóngbó kì í kádùn, èèyàn tó pàkàlàmọ̀gbò kì í pósù. Àánú ìyá àti bàbá Tolúlọpẹ́ ṣe mí púpọ̀. Àkàndá, mo tó ẹkún sun ńgbà tí mo gbọ́rọ̀ lẹ́nu àwọn méjèèjì. Mo ní yé àtẹ̀mọ́ra gidi lè yé ayé finá ọmọ jó wọn. Òótọ́ bọ́lọ́hún ọ̀bá pani kò sẹ́ni tó lè pani nígbà tí àìmọye èèyàn lọ́lọ́run ọba téèyàn pa because.
Do you know that so many lives has just gone even before Tolulope? The only reason why we will not just condemn or say she's just one person, she's an extraordinary person.
Ìwà iná ilé ìrọ̀jì òòrùn ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, á padà síbẹ̀ lọ́jọ́ kan. Olúwa fi fún ni, Olúwa gbà á lọ, ìbùkún ni fún orúkọ Olúwa. Bọ̀tì bọ̀tì wọ́n bá wá lọ́nà tí ò yẹ ni kò burú bá bá béèrè lọ́wọ́ Olúwa. Kì í ṣe pé Tolúlọpẹ́ wa mọ́tò tó bọ́ sómi, kò wa mọ́tò tó sẹ́nu tírélà. Classmate ẹ̀ ní secondary school lọ́wọ́ kíyàn ní Air Force Base Kaduna. Orí Tolú ọ̀fẹ́ fìdùnnú kí.
Sunday Igboho will lead the protest tomorrow from Adamasingba Stadium, while every one of us here in London
Gbọ́n tí mò ń wí dáadáa o. Mo ní òkúkú ojú ogun tí ń pa kíkanjú. Mo jagun Boko Haram, ó jà ti bandits, kò kú sójú ogun fínílágá tádìí ẹ̀ bọ̀.
So many Tolulope that is about to be given birth to in the hospital are dying because there is no health care to take care of the mother that wants to give birth.
Kò ìmọ̀ lọ́jàjàyè àfẹ́ kíni lásán ṣe wádìí tí wọ́n kan nípa speed èwo ló fi reverse, kí ni distance tó fi mọ̀ pé Tolú ni láì wá tírélà. Ṣé Tolúlọpẹ́ ń wọlé ní òfin rí mọ́tò tí ń bọ̀ kọ́ sá láti ibẹ̀? Òkú ẹ̀ ni wọ́n gbére ilé ìwòsàn, ní ilé ìwòsàn lọ́gbàdé mọ́ṣúárì.
94050979. I'll start taking calls now. When you call, reduce the headset or the big screen that you are watching us from completely, and then your name, where you're calling from. Make it brief. Again, like we said, the week will be dedicated for Tolulope. We've started this on Friday when I was at the Nigerian High Commission, but this tomorrow, it's not just going to be me. There'll be more people that will be joining as well. If you can't make it, when we go live, share it Put us in prayer, just like you put the family in prayer as well. +44 7594050979.
Wọ́kàn ìpànìyàn nù ni Àkàndá ṣe ló dàbí ẹni pé wọ́n set ẹ̀ up. Àgbà pípọ̀ owó Olódùmarè ni. What a promising child.
The Nigerian Air Force presents to you the first Nigerian Air Force female helicopter.
I was admitted into the Nigerian Defense Academy on the 22nd of September 2012.
Gbogbo Èkìtì máa pàdé ní Fájuyì Park.
Ok, wọ́n bá pàdé níbo?
Àwa náà fẹ́ fẹ́.
Níbo ló ti máa?
Fájuyì Park.
Fájuyì Park. Ṣe ti gbọ́, ẹ̀yin tẹ́ wà ní Èkìtì, ẹ make sure pé ẹ darapọ̀
Èkìtì kí gbogbo abiyamọ tó jáde síta káyé pa àwọn ọmọ wa mọ́. Ṣé ẹni pẹ́tẹ́mi kan fẹ́ sọ ni pé bàbá tó sọ̀rọ̀ yẹn ti sọ̀rọ̀. Àkókò rẹ̀ fún ìran Yorùbá láti jí, láti gba ẹ̀tọ́ wa padà, láti kọ̀yà fún ara wa. Wọ́n pa Tolú lọ pẹ́ torí pé ó
Àwọn ọkọ̀ máa ń send ẹ̀ sí. Kò lè dáhùn question yẹn. Mo ní ẹ̀gbọ́n ṣé ìjẹ́ gẹ̀ yìí tó bá jẹ́ family tí lọ pa báyẹn, will you take it with levity hand? So àwọn olórí burúkú kan sí àwọn ọmọ Yorùbá tó yẹ pé ọ̀pá ìjẹ ni wọ́n dípò peanut tó ń gbà lọ́wọ́ olórí burúkú ẹ̀dá yìí. Ẹ wò bọ́tẹ́ gbọ́n yẹn sọ, ẹ̀gbọ́n máa send, ẹ má bínú sáà bí after the program máa send voice of business, máa send ẹ̀sìn ẹ̀gbọ́n wọn tí ẹ̀gbọ́n yẹn sọ. Ó jẹ́ ìwọ́n tó fà mí nínú jẹ́ ẹ jọ ẹ, especially our youth. Tàbárí èèyàn tó tọ́ba ìjẹ́nu Yorùbá ẹgbẹ́ wa lẹ́sẹ̀kẹsẹ̀ ká kojú ẹ̀jẹ̀. Ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀sìn yìí táùsì ni, fúbọ́là lè ní mọ́níjà ni. I don't care kó má fún mi ní ọ̀fà ọlọ́wọ́ aláàánú dáadáa fún mi. Ẹ ṣe bọ́tà.
But
Air Force on the 16th of September 2017.
+44 7594050979.
Being a military personnel has
My success has brought me to this point, and I'm very grateful to the Nigerian Air Force leadership for the opportunity to have this and to have this title. I'm very grateful, and I'm looking forward to giving my best to the service.
Ẹ̀wà òpóhùn òkú kòkó ẹni tí ń kó náà díẹ̀ ní ọjẹ́ olúlọ pé òpó òun ṣe mọ́ òpó òun ó kò bí òun lẹ́kùn kò lóun ò ní sanjọ́ fún ìyá àti bàbá òun àwọn akọ́ṣìbérò.
Ẹ bàbá tí ó pè tí wọ́n sọ̀rọ̀ yẹn, ẹ jọ ẹ ọ́fíìsì yẹn táwọn náà jọ kó máa bá àwọn ọ̀dọ́ Nàìjíríà yẹn kó máa bá wọn sọ̀rọ̀, because they are very close to those people than our táwa ní òkè òkun. Wọ́n wà very close. Wọ́n jọ wọ́n máa make awareness. Gbogbo àwọn olórí burúkú tí wọ́n dẹ̀ ń sọ pé wọ́n Nàìjíríà ṣì làwọn ṣe ń fẹ́ lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí wọn ò bá kọ̀ tó bá kọ̀ tó yí padà, Ọlọ́run máa mú wọn kúrò ní kọ̀ọ̀kan ni. And ó dẹ̀ tó time bí the last caller yẹn ti sọ, ó jẹ́ kó máa bẹ̀rẹ̀ sí bá wọn lójú jẹ́, because tí ojú bá ń ṣe pé náà bá fẹ́ wọn ojú yẹn pé nǹkan tó ń ṣe yóò dáa, ojú ò ní mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. This is the right time they need to wọ́n lè láti kọ́kọ́ kọjú sí wọn lọ, nítorí orí ń ta àwọn èèyàn, ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn bẹ́ẹ̀. Táwọn èèyàn bá mú mọ́ra pé ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó.
Us tomorrow from 11 a.m. We will do our normal broadcast in the morning. We will make sure it doesn't go more than 2 hours. And as soon as we finish that broadcast, I will set myself and I will be there. I will be there ready for the broadcast right from the Nigerian Embassy, location 419. Also in Ibadan, wọ́n máa gbéra láti Adamasingba. Tó bá ń lọ látÈkó, tètè kúrò nílé lọ́sùn a day before. Let us make our voice that we will not accept their preliminary findings. Why are they in a hurry to bury her for? Kí ló dé tó ń kọ́?
Láti bàbá rẹ̀ nínú tó sì mẹ́pẹ̀.
Tẹ́ bá fẹ́ support àwọn tó fẹ́ jáde fún rally yẹn lọ́la, àwọn organizers, wọ́n máa ṣe banner, wọ́n máa ṣe one or two things. They're not just gonna be out there. I'm aware that Sunday Igboho gave them something to make about few banners, but we can still do bit and bit of more flyers. It's an opportunity to also distribute our flyers to tell those at home that we are no longer interested in location 9. Let's go straight to Italy.
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Good morning.
Hello.
Go ahead.
Ẹ̀rọ tí mo ti wà home.
We can.
Hear you. Go ahead.
Oh, okay. Mo kàn fẹ́ sọ nǹkan kékeré kan ni o. Make up nípa torí wọ pé let them forget it. We are no longer mo rí.
The Nigerian government, ẹ ṣí airspace yìí kẹyẹ parọ́ coronavirus. Á pọ̀ à ń sọ̀kalẹ̀ bọ̀, ẹ wá wò bóyá lu èèyàn nílànà. That is all I have to say.
They think we are joking.
Burúkú kò lójú rẹ̀. Ipa tó kó láàrin àkókò péréte tó lò láyé ó ju tọmọ 40, ọmọ 60 ọdún 4 lọ.
+44 7594050979. At exactly 9:30, I will wind it down. That means we've done one hour beyond what we normally do in the morning. And I'll be back again tomorrow morning. But let us continue to tell people that protest is holding tomorrow. We're working on the Abuja one as quickly as possible. As soon as I get all the confirmation, I will release the statement from all so that we can also release one level kan ní gbogbo bẹ̀yàn ọmọ Yorùbá. He passed, he died as well. What's his name again? That was making his way to Kenya, that died on the Ethiopian aircraft here. I think it's from Kogi State as well. I remember his name. Let I better until I'll pick it from the comments.
Ọmọdé káfẹ́ràn ńlá borí ó sàn ju kátàrà kàgbé láyé lọ. Kò sẹ́ni tí ò ní kú tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Gbogbo ẹni ó wá sáyé ni ó padà.
Yes, you're right. Pius Akinsanmi, kọ́lọ́n kó túbọ̀ tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀. Yes, wọ́n dẹ̀ pa bẹ́ẹ̀. Ó wá kù sí èmi àti ẹ lọ́wọ́. Sórí ìwọ tó ṣe ń sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Túbọ̀ máa sọ bẹ́ẹ̀. Torí òun ẹlòmíì nísìn gbogbo target ẹ̀ nísìn ni pé kí Tinubu kó gbówó jáde nísìn tó bá ti fẹ́ kò ní rí ṣe sẹ́ẹ̀. Ní interface inú òkun wa ló wà. Election yẹn ẹ̀ ní rí ṣe. Ìtawà máa ṣe inú òkun wa báyìí ló wà.
Àlọ́ alákejì.
Gbogbo eléyìí tá a ṣe ń ṣe nísìn formality ni to tell the world. Bẹ̀kọ́ tó bá tásìkò yẹn, the world will hear wọ́n. Ẹ yà sọ fún wọn kọ́ ya lock mi mọ́lẹ̀ níbi tí mo jókòó sí, kọ́ má jẹ́ kí n jáde.
Gbogbo ohun tá a bá ṣe sílẹ̀ ní yóò padà wá dìtàn lẹ́yìn ìgbà tá a bá olú lọ pé.
You are still in your. Tẹ́ bá ti bẹ́ orí ẹ̀ náà lè bẹ́ orí tọ̀dọ̀ tiẹ̀ náà. Bó ṣe máa rí ọ nìyẹn, kò ní selection. Ẹ jẹ́ máa sọ fáwọn aráalé yín tó sì sọ wọ́n Nàìjíríà, ẹ sọ fún wọn pé àwọn wèrè kan ń bọ̀. Ẹ sọ fún wọn bẹ́ẹ̀ pé àwọn wèrè kan wọ́n ń bọ̀. Whether wọ́n pín o, wọ́n pín o, whether ó collapse before then o, but pé kò ní collapse yẹn, àwọn wá selection kájọ máa rí. Yes, Professor Akinsanmi Pius, another very powerful. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, á pọ̀ bẹ́ẹ̀, á pọ̀ bẹ́ẹ̀, á pọ̀ kò ń jo DNA wa ní ìtóyìnbó nìkan ráyè gbà nìyẹn. DNA tó wà nínú blood wa, wọ́n ní àwa ní interface level by level ní ẹ̀yẹn. Jẹ́ ká create awareness. Àní kẹ́ má fún wa lówó, ẹ fún wa ní materials. Àwọn èèyàn béèrè fún materials. Màá brand gbogbo west, south west, màá brand ẹ̀ sí Oòduà. Ẹ má kówó fún mi, ẹ̀yin ẹ sọ pé material báyìí, 500,000 pieces of material wà níbi àkálọ́kọ. Ẹ fún wa ní materials.
Ọ̀pẹ́ láyé.
Mo sọ pé ibi tèmi àtòṣàtọ́lá dì sí, ẹ̀ tí mọ̀ kankan, ibi ìbà la dì sí. A máa fọ́ Nàìjíríà. Ẹ̀ ń sọ pé kínní Nàìjíríà wa, àfi káwọn Professor Banji kọ́ tètè fast track gbogbo tó ń ṣe, gbogbo táwọn ń ṣe yẹn. International community ni ìbáwá la ní Nàìjíríà. Ẹ àwọn àánú Nàìjíríà tẹ máa da gbogbo ẹrù tẹ̀báwá gbogbo ala ní Nàìjíríà. Ṣáwọn nìkan làwọn rò pé àwọn ní Nàìjíríà? Àwọn nìkan làwọn rò pé àwọn ní Nàìjíríà? Àsìkò yẹn ń bọ̀.
Orúkọ rẹ̀ ò ní parẹ́ nínú ìwé ìtàn. Ìtàn tó ti kọ́lé ò sì ní parẹ́ láéláé. Ìdí ni pé.
Ṣé wọ́n rò pé àwọn nìkan làwọn ní Nàìjíríà? Tinubu rò pé òun nìkan lòun ní Nàìjíríà. A sọ fún pé sẹ́ gbogbo alájọ ní ìlú yẹn, a dẹ̀ máa pín. Ẹ sọ fún bẹ́ẹ̀ pé bọ̀bọ̀ kan wọ́n ń pè ní wèrè ni, wèrè ni bọ̀bọ̀ náà. Gbogbo ìta ṣe ń ṣe ẹ ká à ń ṣe interview fáwọn kan ṣe rí gbogbo yẹn, international formalities ni. Babaláwo ló ń back wọn, pásítọ̀ ló ń back wọn. Ẹ rí wèrè, ẹ rí bàbá wèrè. Election tẹ máa ṣe mọ́ lélẹ́yìí, eléyìí tẹ́ ń bá lọ, òun lẹ máa ṣe mọ́. Gbogbo ìta ṣe ń sọ pé Professor Banji yẹn à ń ṣe yẹn ní abẹ́lẹ̀ ni. Ṣèbí gbogbo alájọ ní Nàìjíríà? Ṣé Amẹ́ríkà ló ní Nàìjíríà? Ṣé Great Britain ló ní Nàìjíríà? Ẹ jẹ́ kó tó gbà yẹn. Ẹ sọ fún Gẹ̀ẹ́sì pé bọ̀bọ́ yìí ti ya wèrè, kọ́ dé mọ́lẹ̀ o, kò gbọ́dọ̀ jáde kúrò nínú ìlú yìí, kò gbọ́dọ̀ jáde kúrò nínú ìlú yìí. Bọ̀bọ́ yìí, ẹ sọ fún wọn pé tó bá fẹ́ jáde, àfikọ́ ya dé mọ́lẹ̀. Ká máa wòran ẹgbẹ́ ránlẹ̀ tó ń sọ̀rọ̀.
Ẹ kú ojúmọ́ jàre. Ṣẹ́gun ló ń sọ̀rọ̀, Ṣẹ́gun ọmọ Ògúndípẹ̀.
À ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Akéké òun ló ní ká má torí tiwa kéké orú àjà ló ní ká má torí tiwa jàjà ọ̀rọ̀ ọkọ ló ní ká má fọ̀rọ̀ kọ̀rọ̀ kó wa lọ́rùn o àjà títí àgbègbè àjà títí àgbègbè. Ojú wọn ní rí jẹ, wọn ní rí mu, wọn ní níná, wọn ní lílò, àti gbogbo àwọn tó ń gbàbọ̀dè fúnlẹ̀ Odùduwà, àti gbogbo àwọn tó mọ òótọ́ tí wọ́n ń ṣe é, because inú máa ń bí mi. Àwọn ọba wa àtàwọn nígbà yẹn, wọ́n jókòó síbẹ̀, wọ́n pọ̀ ọmọ Yorùbá, wọ́n pera wọn ní kinní kan, wọ́n á kágbádá kọ́rùn. Ẹ máa rí ayé àtijọ́, ọba kì í jáde láàfin, wọ́n á kágbádá kọ́rùn, wọ́n á lọ ságbo wá sí, wọ́n á lọ máa náwó, ọba máa lọ máa ṣe fashion parade. Ibo láti rí wọ́n máa ń bọ́ba láàfin ni. Èmi gan bí mo ṣe wáyé, mi respect ọba kankan mọ́. Ìtajì Èkìtì náà bí mi, ilẹ̀ àwọn ancestor mi, ilẹ̀ tí bàbá tó bí daddy mi tó ní ó ju di ó lè Èkìtì lọ. Ọba fẹ́ gbà á, ìgbà ẹni mi ti respect ọba mọ́, àfìgbà tó gbọ́ gbà lára ilẹ̀ yẹn. So as far since then, mi ò respect ẹni ọba kankan mọ́. Gbọ́ ọba lè jẹ́ Yorùbá ò lè ní gbogbo wọn ká sòótọ́ ọ̀rọ̀, ibi ìta gbangba làásì gbangba. Wọ́n fọmọ Yorùbá, wọ́n lajú sílẹ̀, wọ́n á wá sórí Facebook, wọ́n máa display ògùn wèrè kan tí ò ṣiṣẹ́. Àwọn kan láwọn kan ẹgbẹ́ kìíní kan, ẹgbẹ́ kan, ṣé yẹn náà bá wọn sọ, wọ́n á máa fo oògùn alẹ̀ mọ́yàn kán ṣe kínní. Wọ́n láwọn Fúlàní wà nínú igbó. Àwọn Fúlàní tó wà nínú igbó yìí, wọ́n ní ìdí àdá, wọn ní ìdí kankan. Ọ̀rọ̀ ẹnu lásán, wọ́n máa ná oyin sí wọn, oyin máa ta wọ́n látàpá, àbí kó lọ ètò tí ò tí anybody ò tiẹ̀ ní rí. Wọ́n jókòó síbẹ̀, wọ́n ní Fúlàní kan ṣe kinní kan, wọ́n wá ní wọ́n lògùn, oògùn wèrè wọn náà. Ilé mi tí mo ṣe wà níbi tí mo wà nílẹ̀ òyìnbó yìí, tí ọ̀rọ̀ bá dójú ẹ̀, máa kó irin méjì jáde, máa fi ògùn lórúkọ tóògùn jẹ́, ògùn máa fẹnu lápapọ̀. Wọ́n ní wọ́n lóògùn, wọ́n máa gbọ́ máa display fún wa. Inú kan Bíbélì wọn wá fi yórí àwọn èèyàn, wọ́n yí ọpọlọ àwọn èèyàn. Ìṣẹ̀ṣe tiwa, nǹkan tó lọ́n dá mọ́ wa, wọ́n gbé gbogbo ẹ̀sìn. Ọmọ òdì tó dẹ̀ wà ní wa, a ó yẹ ká dá wà ní Yorùbá àti Ísírẹ́lì ní ẹ̀yà tó lọ́n dá tán dáa jù ní gbogbo àgbáyé. A ní ìdá sí bẹ́ẹ̀ nìbọ̀dì ṣe Ọlọ́run dìídì favour wa bẹ̀tẹ̀. Àwọn olórí burúkú kan, wọ́n mú búrẹ́dì, wọ́n mú ṣúgà, wọ́n wá fi rub mọ́jèlé fún wa, wọ́n mú wọ́n tàn wá jẹ torí ìdíjọ́. Àwọn pásọ̀ náà máa gbá yàn. Olòṣì ní gbogbo wọn, olórí burúkú ní gbogbo wọn. Gbogbo àwọn tó bá nílẹ̀ Yorùbá ò ní dá ayé wọn, ò ní dá ọmọ wọn, ò ní Ọlọ́run máa bẹ́ẹ̀ tẹ́ wọn wò láti ìran kíní dé ìran keje, bọ́lọ̀ ti máa bàbá wọn wò nìyẹn.
Bó ṣe máa rí nìyẹn. Ṣé bá ṣe máa bá lọ lélẹ̀? Bá ṣe máa bá lọ lélẹ̀, ẹ bá ṣe máa bá lọ lélẹ̀, a wà lóko ẹrú. Ṣe bá wà bàbá, ṣe bá wà tẹ wà òkè, àwa tá wà ní UK, ẹ lọ wo gbogbo àwọn tó wà ní gbogbo ọ̀nà.
Ló ń pọ̀ rí alájọbí ló ń fààyè kan tó bá ṣe bí àwọn wọn ti òun náà ti pa àwọn èèyàn sẹ́yìn. Ṣe báwọn ọmọ Yorùbá, àwọn náà jẹ́ kábíọ́lá débẹ̀, àwọn náà jẹ́ káwólọ́wọ̀ débẹ̀. Wọ́n mú Gani, wọ́n pa. Wọ́n mú Bọ́lá Ìgè, wọ́n pa. Wọ́n mú Délé Gíwá, wọ́n pa. Kí náà ṣe? Gbogbo wọn lajú sílẹ̀, wọ́n ní wọ́n lògùn. Tó bá àwa ò tiẹ̀ nígbà mọ́, ayé gbogbo wọn máa bàjẹ́ ni àti ẹni useless ọba kankan.
Bẹ́ẹ̀ni, Objective view, 2 years.
Kan lọ máa náwó fún Wàsíù.
2 years.
Olórí burúkú Wàsíù yẹn, wọ́n fi jẹ Máyégún, wèrè wọ́n ló jẹ.
Gbogbo àwọn yẹn, fa àwọn yẹn sílẹ̀.
Tó ló ń jẹ Máyégún.
Àní gbogbo àwọn yẹn, fa àwọn yẹn sílẹ̀.
Máyégún ibo ló jẹ? Olórí burúkú.
Tí wàhálà bá bẹ́lẹ̀, tí wàhálà bá bẹ́lẹ̀, olúkálukú a máa mọ bá ṣe fẹ́ sọ̀tara wa
Wọ́n mú àwọn obìnrin, wọ́n ń fira wọn joyè. Ayé gbogbo wọn máa bàjẹ́ ni. Ó Mi ò ní àǹfààní àti wojú ẹkùn láì sáwo.
2 years.
Wọ́n máa ní wọ́n lò gbóògùn wèrè wọn náà ní àwọn minority wọ́n Wọ́n wá láti Libya.
Minority. Minority, wọ́n rule wa for 60 years. Ẹ rí nǹkan kan ṣe sí.
Ọmọlúwàbí, ayé ọmọlúwàbí ò ní dáa. Àwọn gbogbo àwọn ọmọ tó ní wọ́n ṣe kóòtù ní school, àwọn ẹyẹ, àwọn bùkà, kí gbogbo wọn kó dẹyọ kan, kán bá bo police station bíi corona, ọlọ́pàá máa ta.
Ah, ah, n tó ń bọ̀, n tó ń bọ̀ wọ̀ ní ìwọlé méjì.
Kí ló ń jẹ́ ìbọn? Olùwọ̀ kì í kú lẹ́ẹ̀mejì. Tẹ́lẹ̀ bí o ṣe wà níbi wọn bí anybody.
Ṣẹ́rí lè dágbé dání, non-negotiable.
Morúkọ jẹ́ àmorúkọ tá ń jẹ́.
Non-negotiable.
Olùwọ̀ kú lẹ́ẹ̀mejì.
2 years.
Wọ́n máa pera wọn lọ́mọ Yorùbá.
2 years.
Oògùn mọ́ ìfẹ́ ọba ìyẹn bá àwọn ọdọ olórí burúkú Tinubu, politician ló fi wọ́n síbẹ̀. They are all useless people.
Gbogbo yín la máa pa.
Wọ́n máa fi àwọn ọmọ
Àníkan sọ pé kọ́ máa pa wọn, àwọn ọmọ máa sọ pé
kọ́sílẹ̀ Yorùbá ṣe nǹkan tó dùdú wàá fi lé wọn lọ́wọ́ nìyẹn. They are all useless people. Olórí burúkú ni gbogbo ayé, gbogbo wọn ní da. Sílẹ̀ Yorùbá yẹn bá bàjẹ́, ayé wọn ní da. I don't care, àti ẹni ọba àti ẹni ọba ìkọ́, gbogbo wọ́n jọ bàjẹ́ ni.
Wọ́n jọ bàjẹ́ ni.
Politician gbogbo wọn, olórí burúkú ni gbogbo wọn pátápátá lápapọ̀, àti Tinubu àti Ọbásanjọ́, olórí burúkú yẹn, ayé gbogbo wọn.
Àwa dúró, ẹ wá ní ẹni ẹ break wa, àti wá dúró kẹ wá ṣe election.
Àwọn tó rule wa níbi ìjà ọjà 40 40 tí wọ́n wá dagbádá kọ́rùn tán bá rí Amẹ́ríkà, tán bá rí British, wọn lè ṣẹ́ nìsín. Wọ́n á dágbádá ìyà kọ́rùn àwọn tó yẹ kọ́ lọ tọ́lọ̀ dá wọn dá wọn wá, àwọn wá frustrate níwájú ọmọ wọn.
Òṣàtọ́lá,
Wọ́n ṣe humble slave níwájú ọmọ inú wọn.
Òṣà fún rẹ̀.
Ayé gbogbo wọn ní dà la máa fún wọn èpè.
Wọn ní ìdí àdúrà kan à ní ìdí àti respect ẹni ọba, ẹni ọba wèrè Ifá kọ́ ló yàn wọ́n síbẹ̀, ká ṣòótọ́ ọ̀rọ̀.
Gbogbo wọn pátápátá.
Tó
Gbogbo wọn pátápátá. 2 years.
Anybody dá láti bú ọba.
Ẹlẹgbẹ́lẹgbẹ́ tẹ̀ ń sọ yẹn, gbogbo ẹ̀rín ẹgbẹ́ tẹ̀ ń ṣe pé 2 years la fún gbogbo yín kẹ́ lọ fi break Nàìjíríà. After 2 years, àwa máa take charge. 2 years, 2 years la fún gbogbo yín.
Gbogbo àwọn àjẹ́, àwọn ìyá mi, ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí báyìí káwọn àjẹ́ Kó wọnú Aso Rock lọ́kọ́ lọ pa fake Buhari tó wà ń bẹ̀.
Okay, Òṣàtọ́lá, máa play nísìnyí.
Because a mọ̀ pé kò sí Buhari, fake Buhari ló wà ń bẹ̀, Jùbìrí àbí wèrè wo náà ló wà ń bẹ̀, àti àwọn Ọ̀ṣínbàjò kan fa gbogbo wọn dànù, ká kúkú mọ̀ pé wọ́n finish gbogbo ẹ̀. Irú ìyẹn ló yẹ kó máa lo agbára wọn fún. Wọ́n á wá sórí Facebook, wọ́n á máa display Kò sí kó má display kankan fún wa, fake ni.
Adé ò tí máa pẹ́ padà lẹ́yìn bàbá. 2 years.
Action la believe, kò sóògùn wèrè kankan ṣe nǹkan kan ìyẹn la fẹ́. Ẹ ṣé jàre, Ọlọ́run àti
Tẹ́ bá rò pé ẹ máa pa mí lísìsì any garden person kankan mọ́, 2 years. So gbogbo táwa ń ṣe nísìn, awareness làwa ń ṣe. Ẹni ká máa sọ̀rọ̀, ẹni ká máa ṣe awareness àti bá ń ṣe lọ, ẹni ká máa sọ fáwọn èèyàn pé a fẹ́ pín àti bá ń ṣe lọ. After 2 years, a ní gbọ́ anybody kankan mọ́. 2 years. Ẹgbẹ́ra lè mà.
Yes, sir, ẹ kú èsì. Olúwa wà pẹ̀lú yín.
Àṣẹ mà.
Ẹ jọ̀ọ́ sà, ọ ẹnìkan wà lórí platform lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọkọ máa yin whatever orúkọ yẹn ṣe bákan. Ó ń sọ̀rọ̀ nípa Anambra.
No light, no light. Mo pélé lánàá, wọ́n ní mosquito bite me, mosquito, mosquito bite me, mosquito bite me. Kò síná. Àwọn ibì kan wà, wọ́n ní ná 13 years. Ẹ wá ní káwá dúró. Ibì kan wà ní Ondo, wọ́n ní wọn ò ní ná 10 years, kò sí governor bẹ́ẹ̀ rí. Ah. Ok, ẹ sọ fún wọn pé bọ̀bọ̀ kan sẹ́ wèrè lòun. Mo ti sọ fún yín, ṣé rí bàbá Frank Bello, àwọn ti gbé débi táwọn fẹ́ gbé dé, kọ́ wà níbi tó wà. Àwa ti gbé láti ibi táwọn ti gbé dé yẹn. Ṣé Nigerian passport làwọn sún lórí afẹ́fẹ́? Ní táwa máa ṣe, inú òkun wa ló wà. Ẹgbẹ́ra ńlẹ̀ tó ń pè wá, 2574. Ẹgbẹ́ra ńlẹ̀ ti join broadcast. Ẹgbẹ́ra ńlẹ̀. Ẹni ò tí kò tí ready. Gbogbo ọmọ káàárọ̀ òjíire lágbàáyé, 2 years la fún wọn, la fún àti Yorùbá politician o, àti governor, àtọba o, àti àwọn Professor Banji Akíntóyè o, 2 years la fún gbogbo wọn. Ẹgbẹ́ra ńlẹ̀ láti South Africa, 2 years.
Yes, sir. Yeah, ètò ìṣẹ̀lẹ̀ ti sọ̀rọ̀ wọn ni pé ẹni tó ti bá kiri pé ó ti pèsè padà from 2022, a máa ní list wọn lọ́wọ́ ni. A máa bombard Nàìjíríà yẹn ká tiẹ̀ shut everything back down.
Ìbí wa, ìlú wa ní, ìlú wa ní náà.
Àwọn people yóò ní good plan kankan fún wa.
Plan wo lọ ní?
Different story, different story, different story lọ́kàn mú wa every day. Ìgbà tó máa gbé Buhari dé.
Ní sùúrù, ní sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Àbí kò fi da fún yàrá ya Moses Collins? Kí ni àbí kò àbófin kúre ni? Kí ni nǹkan tó ń sọ? Ó ní, "Please don't, can you shut up?" Kò ní da fún gbogbo àwọn jẹ́ pa ẹlòmíì. Kí n tún dúró kọ́ tó pa ẹlòmíì. Ò ní kúre, ìwọ Moses Collins, ò ní kúre níbikíbi tó bá wà. A máa forí ẹ̀ bẹ́ ògùn ni. Ẹ rò pé à ń ṣeré ni. Ẹni sùúrù, ẹ jẹ́ ń play ohun tí Òṣàtọ́lá náà ń send. Ẹni tó ń pẹ́ ṣe sùúrù náà ń send kankan sí mi. Ṣéyàn kan ló sun passport lẹ́ẹ̀kan pariwo ní táwa fẹ́ ṣe ìdùn fún wa ló wà. 2 years la fi fún yín. Kẹjá gbẹ́ni tó ń pè. Òṣàtọ́lá máa play fídíò tó send kí tó ṣe tán, máa wọ̀rí. Ẹgbẹ́ra lẹ̀. Ó ní kúre, wọ Moses Collins, ó ní kúre, ògùn ló máa pa ẹ́. Ẹgbẹ́ra ńlẹ̀. Àṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ ọdún ọdún ìfẹ́ mọ́ fẹ́ dá sọ̀rọ̀ Olúwọ̀tolú tó ṣaláìsí Nàìjíríà.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Ni mo fẹ́ sọ nípa. Wàlẹ́ ògo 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 odidi aláṣọ nìyẹn o. Wàlẹ́ wàlẹ́ ọwọ́ akú ọwọ́ ìwà ní àbúrà ìgbé owó kò tẹ̀ wípé àwọn
Adéòtí, máa pè é padà lẹ́yìn ẹ̀kọ́ náà, má bínú, máa pè é padà.
Ó dáa lóòótọ́, kò ṣe fún ìgbà yìí lóòótọ́ bọ́ ìbálòpọ̀ Yorùbá ni ẹ̀bọ́ amáyí amáyí ni ẹ́
Ta ló máa dúró de gbogbo ràkàtíà yẹn?
Ó dáa.
Ká máa fàágùn, ká máa fà á lọ. Àwọn kan ní ẹ gbogbo tá a ṣe ń ṣe diplomacy la ṣe ń ṣe.
Ó dáa, ìka àwọn tó ṣe nǹkan yẹn, ìka gidi wọ́n ṣe, ìka gidi wọ́n ṣe, wọ́n ṣe alámọ̀ gidi kankan.
Ẹ ṣé gan ni bàbá, torí àsìkò tàbí fẹ́ gbé pè púpọ̀ wọlé. Ẹ jẹ́ ń pe Adéòtí ní ọ̀nà Agége ńbẹ̀. Àwa dúró kọ́ tó máa drag ẹ̀, kọ́ máa fà á bí okùn. Táwọn bàbá yẹn, àwọn bàbá kan ẹ̀, wọ́n máa ń bá wa negotiate ni. Gbogbo wọn pátápátá, I respect wọn, but 2 years, Professor Banji Akintoye, gbogbo ẹgbẹ́lẹ́gbẹ́, after 2 years, ẹ fi wọ́n sílẹ̀ fáwa. Ẹ̀yin ẹ má negotiate pẹ̀lú international community kankan mọ́. Ṣé àwọn ọlọ́ọ̀nì ìlú wa ni? Wá wá sọ fún wa tó bá tásìkò yẹn. Ṣé ìgbà yẹn wá wá sọ fún wa nígbà yẹn.
Ṣẹ̀rí tí comment bóyá gbogbo Buhari ló comment or one of the government wọ́n sọ pé Yorùbá people should leave it, it's just doing. Àṣírí gbogbo wọn máa tú lẹ́yọ kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọn yọ. Gbogbo àwọn ọmọ wọn tó bí tọ́rọ̀ fáwọn máa jèrè lágbára Ọlọ́run tó ní ayé àti ọ̀run. Gbogbo wọn lọ ẹyọ kọ̀ọ̀kan báyìí lọ́wọ́ máa yọ sọnù lójú wọn, ọwọ́ máa fojú sunkún ọmọ wọn ni. Because every moment tí mo ṣe ń wo picture ọmọ yẹn, àti ìgbà tó ń interview rẹ̀, omi ń bọ́ lójú mi ni. Àwa wí bá wọn sọ pé ìgbọ́gbìn àti wèrè kan tó pe ẹni Moses Collins tó ń sọ̀rọ̀, mo ti fún lépè lórí kíní bẹ̀rẹ̀ ń sìn, ọmọ àlè jáde ọmọ ọ̀rọ̀ kíran ẹ́. Àwọn sọ pé wọ́n ní wọ́n Nàìjíríà. Kí ló ń jẹ́ wọ́n Nàìjíríà? Kò sí ní dictionary tèmi o. One Nigeria is no more in our own dictionary. Àwọn tó ó ní ìkọ̀kan tí mo tún gbọ́ níjẹta tó ń sọ pé kò lọ sí wọ́n fa pipe yẹn dé Kano because they knew it. Wọ́n mọ̀ dáadáa pé very soon Nigeria will be divided. Ó máa down totally. So wọ́n ti prepare ara wọn sílẹ̀ pé should in case something like that happen, àwọn náà máa mọ̀ pé ilẹ̀ ọ̀gbẹ́ ilẹ̀ nílẹ̀ wọn, ọ̀gbẹ́ ilẹ̀ ni. Tó o bá ṣe wà yẹn, ìgbà tí mo gbọ́ ẹ̀ gan, I was so surprised pé ah, because lẹ́nu tó mẹ́ta mo ṣáà ní tó ń fún àwọn bóyá pipe ní kejì àbí wáyà àwọn kókó káàkiri. Àwọn ọ̀dọ́ kí ni pé kí ni kíní yìí, kí ló wà fún? Ọkọ̀ náà ń tẹ́lẹ̀ kò sí ibi tẹ́ máa dé ní Lagos State nísìn. So I was wondering, wọ́n bẹ̀rẹ̀ kí ni pipe yìí, kí ló wà fún gan? Ọkọ̀ the funny part of it, wọ́n wá pa pipe yẹn, wọ́n wá ṣe ní colour Lagos State, yellow, red, blue and purple kan. Ẹ mọ̀, àbí tó amazing, ìgbà tí wọ́n ń gbọ́ níjẹ̀dá tó sọ pé àwọn mọ́là wọ́n àwọn olórí wọn wọ́n fa wọ́n pass pipe láti Lagos State, wọ́n máa gbé dé Kano láti lè máa fi fa epo because wọ́n ní should in case tí Naija bá pín. You can imagine, àwọn onímọ̀ wèrè kan sọ pé interest èèyàn kan ni wọ́n ṣe ń ṣe kiri kan. Ẹ tálá ṣàmọ̀ plan táwọn ní ni? We don't know their plan. So gbogbo àwọn ọmọ òdùnà tó bá ń gbọ́ lẹ́ẹ̀kan àti bèrè ní ẹ Moses Collins yẹn, tó bá ń gbọ́ kó máa retí ẹ máa ya dànù ni.
Ó máa ya dànù ni.
Gbogbo ọmọ òdùnà tó bá ń gbọ́, ẹ jẹ́ ká múra, ẹ jẹ́ ká dìde. Ikú tó lọ́pẹ́ yóò gbọ́dọ̀ lára fún, because we don't know who is next.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹni tó wà nínú plan, àmọ́ ẹni tó wà nínú map wọn báyìí, because gbogbo map yẹn ló máa ní lọ́wọ́ bá wọn máa wá sí. Kí ló dé tí wọ́n jẹ́ káwọn àwọn èèyàn ẹ̀ kí wọ́n rí bọ́ọ̀dì ẹ̀? So, as for me, I have lot of questions for them. I have a lot and lot and lot of questions for them.
No problem.
Because I don't know. Like, ọmọ a good instrument like that, wọ́n dẹ̀ pa just like that.
Just like that.
Eh? In fact, ẹyẹ ló gbé ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ dìde níbikíbi tẹ́ bá wà. Don't let them continue killing us like this. There are a lot of glories on our land. Ẹ má jẹ́ kókò fọwọ́ bò mọ́lẹ̀ bẹ́ẹ̀. I know they have their plans o, but plan wọn, ìmọ̀ wọn yẹn kò ní jọ.
Ẹ ṣé gan ni.
Bẹ̀rẹ̀ ẹgbọ́n mi nígbà yẹn gbọ́dọ̀ máa parí. There is nobody that will kill you o.
Àwọn tẹ̀lé
Torí pé tó bá lọ sí ìgbèkùn ló máa lọ. Bó bá wá jẹ́ kọ́wọ́, ó máa padà sórí àwọn ọmọ ọlọ́mọ. Bí àwọn wèrè kan tó ń búra lórí Facebook, ẹ òun náwó tó lérè jù ẹ lọ. Ṣé ìyẹn ló yẹ ká máa sọ àwọn ìyá àgbàlagbà Yorùbá? Ṣé wọ́n sọ pé ọmọ kí ọmọ tẹ̀lé àgbàlagbà kí wọ́n lọ́jà kórè ọmọ tuntun wọn? Àwọn àgbàlagbà tí wọ́n ta ní àwọn gan ló ń bend orí ọmọ.
Láyé àtijọ́ nìyẹn.
Àwọn gan ló ń bend orí ọmọ. Kàkà kọ́ lórí ọmọ tó bend bá ìyá ọmọ tó rí ọmọ, àwọn ọmọ gan náà tẹ̀ wá jókòó pé orí ọmọ ìgbọ́dọ̀ bend, tó bá tẹ̀ ṣe yọ kúrò kọ̀ọ̀kan yọ kúrò. Mo mọ̀ kọ́ lágbára Ọlọ́run, gbogbo wọn pátápátá, àgbà wọn ní dalẹ̀. Àgbà wọn bá ajá ló máa jẹ òkú gbogbo wọn. Gbogbo àwọn lọ́ba lọ́ba náà tó jókòó, because I had somebody like that bẹ́ẹ̀ pé yes, lórí oyè àwọn náà fẹ́ jẹ òkú wọn ti gbowó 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 lọ́wọ́ wọn. Mo wọ̀ báyìí lónìí ẹ ẹ̀yin lẹ́dẹ̀ mọ̀, ṣé dandan ni? I know it's your right, but kí ló dé gbogbo àwọn lọ́ba lọ́ba ń sìn Gọ́ọ̀mẹ̀ntì ló fi wọ́n síbẹ̀. Àwọn tó yẹ kó máa lẹ́nu lórí gọ́ọ̀mẹ̀ntì, àwọn gọ́ọ̀mẹ̀ntì.
Kẹ́nìkan kó máa ṣe máa tàdébè káàkiri káàkiri. Àwọn òun ṣe ìran tó ń tọrọ jẹ. Àwọn tó dẹ̀ ń ròyìn wa tó dàbí bàbá wa, ìyá wa, tó ń dúró pé àwọn tó fẹ́ ní another 4 years, ìyẹn nìkan má jẹ́ ká gbà.
Àfẹ́ gbọ́dọ̀.
Election ó fẹ́ hold pé nǹkan tó bá gbà làwọn máa fi. Èèyàn kọ́kọ́ ló ní Nàìjíríà. Ẹni tó lè kókó ló ní gbogbo dìó Nàìjíríà, kó ló kó ló ní gbogbo Odùduwà. Odùduwà tá à ń fẹ́ yẹn, òun là ń fẹ́. Ìyẹn lọ́dọ̀ máa tẹ̀lé. Àwọn ọmọ yìí, gbogbo nǹkan tí mo tún wá rí again tí mò ń wò, ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ wa tó ti di ọmọ tó ń mú bọ́ọ̀sì, gbogbo àwọn tó wà ní college ni wọ́n ti destroy life wọn?
Wọ́n ti damage ẹ̀.
Tó ní pé ẹlòmíì kò tiẹ̀ ní nǹkan kan tó fẹ́ rò mọ́.
Kò sí hope mọ́ sẹ́.
Nígbà tí igbó ti bá yé èdè.
Kò sí hope, kò tí tó.
Òjò ń gbé wọn nìbàdàn, kò síná, kò sómi, kò sí good medical care. Tí hospital wọn bá ń ṣiṣẹ́, tẹ̀nà wọn ń ṣiṣẹ́, báwo ni mọ́tò ṣe máa pa torí lọ?
Mo tẹ̀ gbọ́ yẹn rí.
Tí medical care wọn bá wà òkè, ṣé ẹ ní mo rọ̀ pé tó wọ́n bá ṣẹlẹ̀ ní Europe, helicopter náà máa fi wá gbé níbikíbi tó wà. Àwọn doctor tó bá rí expert from any country ẹ máa fly in láti take àwọn Tí wọn lówó débẹ̀ ni?
Wá wá lift ẹ̀. Wá lift ẹ̀.
Ṣé minerals university wọn ò débẹ̀ ni?
Ẹ wá ní ká ẹ wá ní ẹ ṣe Koiki Media, ṣe sùúrù náà, ṣe sùúrù náà.
Oúnjẹ à ń láti lọ, kò sí no going back anymore.
Koiki, we are not drag ṣe eléyìí ń ṣe tá a bá drag lọ títì. All these Ẹ sign petition, ẹ ṣe is because a fẹ́ fìyẹn ṣe diplomacy. Tó bá débi tí ó yẹ kó dé, kò ní sí diplomacy kankan mọ́. Fact ni mo ń sọ fún yín yẹn. Ẹ jẹ́ ká ṣe ní kánmọ́kánmọ́. Yá, gbéra ńlẹ̀, Matthew.
Yes, brother mi, ẹ káàsán.
Báwo ni? Gbéra ńlẹ̀.
Mo fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ wípé game tó ń pè láti 1960, 1900, òun náà máa ṣe ń play o. Wọ́n máa tó máa fi hit ẹ̀ débi pé ẹni ẹ̀ máa wá kú. Máa bá ńlá rẹ̀ ni.
Just like that.
O ò dẹ̀ lè sá eré nínú bára, o ò lè fi mọ́tò sáré ọ̀bí ẹ̀dá ayé kò máa fi mọ́tò sáré láì ṣe Attorney General, kò possible. So system tó ń lò lábí ìgbà yẹn pé ẹ tìbọn Yorùbá náà ni wọ́n pa Yorùbá ẹgbẹ́, irọ́ ni o, kì í ṣe Yorùbá. Àwọn tó lọ mú jáde yẹn, ẹ àwọn tó ti commit crime ni. Wọ́n wá sọ pé ẹ ọmọ school ẹ̀ ni òun ó fẹ́ kí. Irọ́ ni, àwọn ọlọ́pàá. Ẹ má jẹ́ àgọ́ rárá, àwọn ọlọ́pàá.
Jẹ́ àti lọ gbé call ẹlòmíì, ó ṣe gan ni torí àsìkò. Àmín.
Ẹgbẹ́ lọ́wọ́ yẹn, ọpọlọ mi lọ sí.
Àmín Jésù.
Ẹ̀mí lọ sí.
Àmín Jésù.
Ẹ̀mí sunkún.
Àmín Jésù.
Olúwa máa fi kún agbára yín.
Àmín Jésù.
Olúwa máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Ojú ń kán mi bíi kí nǹkan yìí kó ti ṣẹlẹ̀.
Kò kàn yín tó wà mà.
Ikú ọmọ yìí sì ń jó mi lára gẹ́gẹ́ bí abiyamọ.
Àgbọ́yé.
Ó ní ó dàbí kí n mọ́ tiẹ̀ kí n mọ́ wò ó mọ́. Mo rí nonsense tí arúgbó nìkan tó ń jẹ́ Moses Collins àbí nǹkan tó ń kọ síbẹ̀. Àbọ̀ fẹ́ ṣòfò ni.
Ẹ fẹ́ ṣòfò náà ni.
Gbogbo ohun tí àwọn ìdílé àtọ́ Ọlọ́run ò ní jó wáyé.
Wàá tún wá ṣèjọba lé wa lórí.
Lágbára Ọlọ́run.
Wàá ṣèjọba lé wa lórí.
2023 kò ní
Wàá ṣèjọba lé wa lórí. À ń dúró.
Àwọn ti gba ilẹ̀ Oòduà fọ́lọ́ 2023 tó ṣẹlẹ̀.
Ẹ ṣe gan ni mà.
Bí wọ́n bá fẹ́ dìbò, wọ́n lọ dìbò nílùú wọn.
North lẹ ti máa lọ dìbò yín. Ẹ nídìí ní South West. South West yẹn.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Ẹ ṣe gan ni mà. Thank you very much, mummy wa. Ẹ já lọ sí ó dà pé France náà tún lè lé +33. Ẹ gbéra ńlẹ̀ ní kíákíá. Ẹ má gbọ́ra yín, ẹ jẹ́ bá mute ti bí yẹn. Ẹ ti wọlé.
Ah, Mr. Ọláyọmí Kóìkì, òun bàjẹ́ fún yín.
Àṣẹ Èdùmàrè.
A máa gba ọjọ́ àtẹ̀tí gba àdúrà yìí, ọkọ̀ mi balẹ̀. Kẹ́hìndé ló ń pè láti fáǹsì o.
Mo ti rí bẹ́ẹ̀, bàbá.
Ah, inú mi dùn láti ọ̀gá Sunday Igboho tó pè wọlé nígbà tí ẹ̀ ti bínú yẹn. Ah, a ti gbà. Wọ́n pa ọmọ yẹn ní wọ́n pa ni wọ́n fún wọn lówó kọ́ pa ọmọ yẹn ni.
Ọ take it out man. Ẹ ṣe ìtẹ́ wà.
Wọ́n jẹ last burger jẹ. Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Eléyìí ní last burger wọn. Eléyìí ní èrò àwọn ọmọ sọ pé Yorùbá ọ̀ láìka ọ̀ láìka ọ̀, èmi ò gbàgbọ́ aláìka ọ̀ eléyìí mo rò pa ti gbọ́ òdodo. Ẹni Yorùbá ò kò báyìí rí. Lágbára tá a máa gbà Àìsàn oníṣẹ́ kọ́ ni wa, ikú ò ní pa ẹ̀yin náà o.
No election. Àṣẹ Èdùmàrè.
Torí èyí ni transformer wa àti gbogbo àwọn òṣàtọ́nà àti ewu àti gbogbo àti àwọn heritage, ẹ̀yin ni transformer wa. Ikú ò ní pa yín, àrùn oníṣe yín.
Àṣẹ Èdùmàrè.
Lágbára náà.
Ẹ ṣé gan ni. Thank you very much.
Àwọn ẹbí fẹ́ lómi làwọn ọ̀kọ̀ọ̀kan sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ àtún padà sí location 9 4362. Ẹgbẹ́ ránlẹ̀. Hello, caller. Wọlé.
Gbogbo àwọn àtàjẹ ń fọkàn bá ètò yìí lọ, Ọlọ́run á pọ̀ máa fi kún iye wa. Ṣé rí, ó jẹ́ nǹkan tó jẹ́ láàánú wípé púpọ̀ náà wọn lídà wa, olórí ẹrú ni wọ́n.
Àti mọ̀ ẹ́ tipẹ́tipẹ́.
Mo sọ́ọ̀rì láti lo ọ̀rọ̀ yẹn pé olórí ẹrú ni wọ́n. Púpọ̀ nù wọn, pàápàá ọ̀rọ̀ ọba wa. Wọ́n ní wọ́n ń borí adé, ṣùgbọ́n kí wọ́n jọba lé lórí.
Àní 2 years la fún gbogbo wọn sẹ́. 2 years.
Èmi àti yín, ẹni láti yẹ ká máa bèèrè lọ́wọ́ wa pé kí ló jẹ́ wa lé lórí.
Kò sí nǹkan tó ń jọba lé lórí òjú wípé ìjẹkújẹ tó ń gbà lọ́wọ́ olóṣèlú.
Àwọn oríṣiríṣi.
Àwọn politician wa, ẹni tó ń sá fún wọn, gbogbo wọn amúnilẹ́rú ni. Ṣé kékeré ni damage tí Haúsá ṣe Fúlàní, Haúsá Fúlàní ṣe lórí ilẹ̀ wa o? Kékeré ni tá bá wò ó dáadáa, deep down, kékeré ni. Ṣé ìtọ́wọ̀ èèyàn wa tó jẹ́ èèyàn wa tá a pè lólórí wa, damage tó ń ṣe ní life wa ó pọ̀ ju Haúsá Fúlàní ṣe lọ. Ṣé tí Haúsá Fúlàní ṣe ó wọ̀n sí gbangba, a lè point sí, but ìtọ́wọ̀n ń ṣe fún wa, wọ́n hide ni, wọ́n hide. So gbogbo àṣìṣe wọn àrírí me and you á béèrè lọ́wọ́ ara yín pé gbogbo wọn báyìí, kí ni iṣẹ́ tó ń ṣe?
Inshallah.
Wọ́n kí ló dé bá àti ọba tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn?
Tó bá ti ń ṣe
Kí ni iṣẹ́ tó ń ṣe? Ok, kí ni ó yẹ ká béèrè lọ́wọ́, kí ló ń ṣe? Ẹgbọ́n yín lọ́wọ́ bí ẹlẹ́dà ọba yẹn ìjọba yọ block máa wà nù wọn, nítorí Haúsá desperate débi pé wọ́n lè fi anything, Fúlàní wọ́n lè fi anything bribe nítorí power.
Wọ́n ti fi Bẹ́ẹ̀ni, kò yẹ pé wọ́n ti ṣe ni ìyẹn ni wọ́n ṣe wọ́n wà interested gbogbo bá ṣe ń pariwo yẹn. Ọ̀nà ẹ fà ọmọ yẹn sílẹ̀, ẹ fà ọmọ yẹn sílẹ̀, tó bá yá dákẹ́ ẹnu ẹ̀.
Ọ̀rọ̀ ọmọ àlè Yorùbá kan wà láàárín wa
níta máa ṣe abẹ́ẹ̀kùn wa ló wà.
Alálẹ̀ Yorùbá ó máa bí wọ́n, àfi tó yẹ pé nǹkan tá à ń ṣe yìí, à ń ṣe nítorí ara wa ló kù, nítorí èmi àti yín àti jẹ àti yó bọ́ àwọn nǹkan, àwọn bí ọjọ́ ọ̀la wa ṣe fẹ́ rí in the next 40 years, in the next 30 years, ibo ni structure wo Nàìjíríà fẹ́ wà.
Táwọn bá tẹ̀ náà lọ́lé, sáwọn ọmọ tàbí náà wọ́n gbọ́dọ̀ má lọ́lé, sòkọ́ kí ìran wọn kó kú sílùú òyìnbó.
Èrè ẹ̀ kò ń ṣèpè. Kò sí, no, it's a practical thing. Ẹ ká wọ analysis ẹ̀ dáadáa, because by then a ní security, a lè padà lọlé.
Nílé wo?
Owó tá a ti invest, a lè withdraw kó circulation.
Ó lè lọ́lé.
Ìjọba lè withdraw kó ibi tá a bá kó lọ kò sí.
So ó better káwa kan lọ tu wèrè yẹn sílẹ̀ káwọn èèyàn lè wálé. Tá a bá tu gbogbo wèrè yẹn kalẹ̀ sílẹ̀, àwọn èèyàn wálé ńgbà yẹn. But ilé ò ṣe lọ nísìn, so 2 years òun la fún gbogbo àwọn Professor Banji, gbogbo àwọn ẹlẹgbẹ́ àtàfẹ́nifẹ́re, gbogbo wọn pátápátá, 2 years. After 2 years, àní gbọ́n kankan mọ́.
Yorùbá ti ní ẹgbẹ́ jù.
Àní gbogbo àní kọ́tẹ̀ fìyẹn sílẹ̀ kọ́ máa 2 years la fún gbogbo wọn. Eléyìí ń ṣe máa ẹ àìṣẹ̀ nítorí kíyàn kankan statement kan, bàbá kan máa sọ̀rọ̀ níbì kan, àwa at 42 years old.
Kò pè wá, kò pè wá.
At 42 years old.
Àwọn ìlú yìí wọ́n wà ẹ kú ètò.
Ètò ni ẹ mà.
Mo ti pè yín, pè yín, pè yín, fóònù nígbà àwọn ọkùnrin
Kódà mo máa make sure pé mo bá gbogbo obìnrin tó bá ti ń pè báyìí, máa ń fi ọmọ ní code kan tí máa ń fi sí obìnrin láti kọ́kọ́ wọlé before ọkùnrin. Ẹ má bínú mà.
Kò sí problem, kò sí problem. Ẹ kú ètò.
Ètò ni ẹ.
Olúwa bá wa tó.
Inshallah.
Oòduà á gbé gbogbo wa.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo tá a béèrè fún, Ọlọ́run máa ṣe fún wa lágbára Ọlọ́run.
In Jesus' name.
Ilẹ̀ yẹn, Ọlọ́run á mú wa débẹ̀. Nǹkan tí mo fẹ́ dá sí ni pé nínú ọ̀rọ̀ tí bàbá ìmáàmù tí wọ́n sọ ni mo fẹ́ dá sí.
Ẹgbẹ́ rán lẹ́nu.
Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Nínú ọ̀rọ̀ wọn tí wọ́n sọ, wọ́n sọ gbólóhùn kan, èèyàn fẹ́ mọ̀ pé mú gbogbo wa náà la máa mú àárín against anybody.
Oh, no.
So ṣe ti ẹlẹ́sìn àbáláyé nìkan ló fẹ́ gba Oòduà? So Kírísítẹ́nì wọn nípa láti gba Oòduà. Wọ́n ní àwọn mùsùlùmí, gbogbo ẹ̀ náà ni wọ́n ń ṣàdúrà, wọ́n ti ń fi lápapọ̀ àti àwọn ẹlẹ́sìn àbáláyé. Sẹ́rí tá a bá mú kúrò nínú ẹ̀sìn, ìjà ẹ̀sìn tá à ń jà yìí, Ọlọ́run á gba gbogbo wa. Ní ìsọ̀sọ́kùsọ ní gbogbo ọjọ́ ayé mi, positive ló máa ń jáde ní ẹnu mi. Èmi gbàgbọ́ nínú Ọlọ́run pé Ọlọ́run á bá wa sí gbogbo ẹ̀, á ṣe láti yè, á dẹ̀ yanjú.
Peacefully.
Sẹ́rí nípa Sẹ́rí nípa àwọn Tinubu, kò ṣe Ọbásanjọ́ tí wọ́n ń dárúkọ yẹn.
Peacefully.
Ṣe mọ̀ pé nínú point tí bàbá yẹn, torí tẹ bá ń ṣe ètò, èmi máa ń gbé ìwé kalẹ̀ ní tí mo máa ń kọ point tí mo bá rí dì mú. So kí lẹ ti ń porúkọ ẹ̀, Tinubu àtàwọn tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóun lámúlẹ̀bẹ̀ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló yẹ kéèyàn máa sọ lórí afẹ́fẹ́. Ṣé rí bá a ṣe wà yẹn, bá a ṣe jókòó tá à ń wò yẹn, àwọn náà jókòó, wọ́n ń wò wá.
Àní tó bá tásìkò kan, ẹ̀ ní rí mi wò mọ́ ìtàmàdálẹ̀ ìbẹ́ ṣe rí mi wò ní à ń create awareness ni. Ẹ máa lọ wo fídíò tá a ti ṣe sílẹ̀ ni. Fact ni mò ń sọ fún ilé ní gbogbo ìtẹ́ ń gbọ́ mi. Ẹ máa lọ wo èyí tí mo ti ṣe sílẹ̀ ní. 2 years ni mo fún wọn, 2 years. Ẹ ní mọ ibi tí bá wà. Ìjọ tábà dẹ̀ máa pa inú mi ló wà tèmi, torí eléyìí à ń prepare sílẹ̀ ní part hour lẹ́nu nísìn, part 70. Ibi tí bá ba dé by then, ẹ máa lọ, ẹ kàn máa gbọ́ pé Rí pé àsìkò tí ń bọ̀ tẹ́yìn náà máa padà wálé ni. Àwa máa wá dúró. Èmi ọmọ 42 years old, ẹ fẹ́ kí n jókòó for another 30 years, màá wá pé 70, màá wá ní Ọbásanjọ́ mi a ò ní Ọbásanjọ́ nísìn ẹ ní kú re gbogbo yín. A ò ní Ọbásanjọ́. Àwa ní gbogbo alájọ ní Nàìjíríà. Yes, international community ló ní Nàìjíríà ni. I will not sit here in UK at some point. I will not be in UK at some point. Ẹ tí mò ń tó ń bọ̀, ẹ jẹ́ ń lọ sí Germany. Àṣà ẹ wọ́n máa ṣe mí gbogbo meeting tó bá fi ṣe 2 years kó parí gbogbo meeting yẹn. Whatever they want to do, let them negotiate and break Nigeria. Whether America is involved, whether UK is involved, it doesn't matter. Whoever is not involved, if they cannot finish it, we will go and finish it. What we are going to do, abẹ́kùn wa ló wà. Ẹ kúrò lẹ́.
Ọlọ́run fún gbogbo wa ṣe. Mr. Heritage pè yìí, ó sọ̀rọ̀, ó pè, ó sọ̀rọ̀. Àwọn bàbá yẹn kan táwọn ọmọ ọ̀pọ̀ tó ń kí ẹ̀ wọ́n ti fi hàn wọ́n. Ẹjọ́ tó Ọlọ́run ní ẹ̀sán ìbá fẹ́ pè bọ́yìí máa ń ṣe lórí platform wọn nìyẹn. Kọ́ máa sọ fún yín àfẹ́rẹ́ story yẹn kọ́ máa exist lọ́dọ̀ yín mọ́. Kò sí bàbá kan tó ń pe anybody tó ń sọ kankan tó wà tangible for anybody. Ṣe ti gbọ́ mi? Ẹjọ́ tó Ọlọ́run, we are in, we are in, we are not for out. Bí nǹkan tẹ́ máa ń sọ, kò sẹ́ni tá dágbére tá máa fi dẹ́kun.
Moving train lélẹ́yìí.
Ìyẹn sọ Èmi mọ̀, oníkálukú fi pamọ́ sínú ẹ̀ ni.
Moving train títí background yẹn. Ẹni tó pè yẹn, ẹ tí fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ jọ, ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀ ni nígbà tẹ́ bá ti pè, tá a bá ti gbé, ẹ mute ti background. Kò sí point ká máa gbọ́ra wa. À ń bẹ̀ wọ́n, ẹ sọ fún wọn pé mò ń bẹ̀ wọ́n nísìn pé kọ́ sórí à ń dìlé ẹ aláti kọ́kọ́ báyọ̀ kan sọ̀rọ̀ ẹ lamẹ́ríkà ẹ UN ọ̀ mo ti gbọ́, a ti gbọ́ la máa sọ. Ẹ gbéra lẹ̀ mo.
Hello?
Ẹ gbéra lẹ̀.
Hello? Ah, yes, sir.
Tó bá yá, àti dágbére.
Ọmọ tó lè yẹn, okòrò ni ọ, wọ́n dẹ̀ mú ọmọ lọ́mọ, wọ́n dẹ̀ pàdánù. All because of some people's selfish interest.
Selfish interest wọ́n pa.
Very selfish interest, wọ́n dẹ̀ mú ọmọ lọ́mọ at her prime.
Gbogbo àwọn Yorùbá leaders tẹ́ ń sọ yẹn, wọ́n máa mọ̀ ń pa ikú ọmọ yẹn. Àwọn Yorùbá leaders tẹ́ ń sọ yẹn, wọ́n máa mọ̀ ń pa ẹ̀. Àwọn Yorùbá leaders yẹn.
Kí ẹ̀sẹ̀ àwọn tá ti lé kúrò ní Nàìjíríà, ta sọ́wọ́ sí ìlú òyìnbó, tá à ń ṣiṣẹ́ bí ẹrú ń bì báyìí. Àwọn ìlú tí mo wà yìí, ìlú òyìnbó kan ló wá bá mi, ló ń sọ̀rọ̀ ní pé àwọn ń ṣe research kan. Nǹkan tí mo dẹ̀ gbọ́, ó dẹ̀ bá fún mi gan-an. Ó bà mí nínú jẹ́ tí ò dá tí ò dá. Ó ní àwọn obìnrin Nàìjíríà tó wà níbí báyìí, iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe ń sẹ́yìn.
Àwòye. Àyàn ti tipẹ́tipẹ́ Kò ní láti bá fún yín ọ̀ wá survive wá rọ́.
Nílùú òyìnbó. And I was so pained, like, ó dùn mí, why? And if tí ìlú bá dà, sáwọn èèyàn máa sá kúrò ní Nàìjíríà, wọ́n ṣe ìlú òyìnbó, wọn máa ṣiṣẹ́ bí ẹrú ni.
Sọ fẹ́ kémi náà tún pẹ́ kí n wà ní bíbá fún 7 ọ̀nà, kí n wà ní kí 30 years kó tún gun orí mi so that egungun mi kò ní wá le bí ti tẹ́lẹ̀ mọ́. Ẹ mọ̀ pé àwọn màmá wa tó ń pè nísìn, ó dùn wọ́n pé àwọn ò lè padà sílé. Gbogbo àwọn ọmọ Yorùbá kọ́kàn wọn balẹ̀, wọ́n lè lọlé. Ilé ọ̀hún náà dà?
I tell you.
Ilé dà tó fi lọ?
Ilé àgbọ̀dọ̀ pé ó máa pín ni o.
Láti Eléyìí sọ̀rọ̀ àfẹ́.
Ó pín la fẹ́ ni o.
That's true, that is the only way.
Tó bá máa pín ni kó pín o.
Ẹ ṣé gan ni màmá mi, thank you very much. Ìyá yín ti tó.
Olúkálukú lọ kó máa dórúkọ bàbá ẹ̀ o.
Káwájọ máa wá bára wa ṣe. Enough is enough, enough is enough. Ẹ sọ fún wọn, wọ́n ń pariwo lórí Facebook tó àní tó bá yá, ẹ kàn máa lọ máa play gbogbo àwọn fídíò pé ah, bọ̀bọ̀ yẹn ya wèrè gan o. Ah, àwọn ṣé Frank Bello ló sun passport lórí online tẹ́ ẹ̀ ń pariwo ìtawà fẹ́ ṣe ibi ètò mi ló wà.
Break Nigeria and save lives o.
Break it and save lives. Ẹ ṣé gan ni màmá mi, thank you very much for the call.
Thank you very much. Yes, sir.
When I put every day, I say kill Nigeria before it kills you. Àṣọṣe ń bọ̀ wá pàtó Olúlọpẹ́. Kills it before it kills you. 60 years of mystery.
Bàbá Frank Bello ti break gbogbo, wọ́n ti break it down. Ẹ lọ sórí timeline wọn kẹ́ lọ́wọ́ gbogbo yẹn. Kọ́là yìí, ẹ ti ń pè padà again. Hello, Prince. Hello, ta ló ń sọ̀rọ̀? Hello. Màá jókòó, èmi Ọláyọmí Kóìkì, màá ṣì wá dúró. Ẹ Ọbásanjọ́ ń bá Amẹ́ríkà, ń bá ọba Amẹ́ríkà sọ̀rọ̀ ní o, torí òun nìkan ni face Amẹ́ríkà. Tó bá yà ní nídìí wọn mọ́ kọ́ bá ọba Amẹ́ríkà sọ̀rọ̀, àní nídìí wọn mọ́ kọ́ bá ọba Amẹ́ríkà sọ̀rọ̀. Hello, ṣé ẹ tún fi device ní ìgbọ́ wa ni, àbí fóònù yẹn nìkan ló ń bring transmission nǹkan tá à ń sọ padà? Ẹ bìkan gbogbo, ṣé ẹ tún lo device tún jáde, àbí ẹ lè fi yẹn gbọ́? À ìyẹn lẹ ṣe kí n máa pariwo ní bíbá yìí. Ilé fi máa gbọ́ra yín fún. Máa dúró kí Ọbásanjọ́, gbogbo tó Ọbásanjọ́ fẹ́ ṣe, kó bá wa negotiate nísìn after 2 years, kọ́lọ̀ lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ lèmi máa sọ, ojú gbogbo wa ló máa ṣe. Àní dágbére ká tó kúrò níbi táwa ẹgbẹ́ ránlẹ̀ tó ń pè wá.
Ẹ káàárọ̀.
Ẹ kú dájí.
Yọ̀mí, ẹkú iṣẹ́ gidi ẹ ṣe, Ọlọ́run á máa ṣe fún agbára rẹ̀.
Àṣẹ.
Àṣebi lẹ̀gbẹ́rí wa ní oṣù àlọ́wà fún wa.
Àṣẹ.
Ọlá ló sọ̀rọ̀ láti US.
Ee, ẹ̀gbọ́n mi, ẹ má bínú, màá save number yín, màá save after the call. Ẹgbẹ́ ránlẹ̀ sà.
Ìyá kò sí problem. Ẹni táìmù kan wà bí wa Ọbásanjọ́ àǹkó supporting Biafra for October 12, 2020.
Kí ni bàbá ẹ, kí ni ẹ ní sùúrù, kí ni bàbá Ọbásanjọ́ ń bẹ̀rù láti sọ pé ṣé pé kí Nàìjíríà má ìgbà wọn ní Nàìjíríà ò ní pín? Kí ló ń bẹ̀rù at his age láti sọ pé Nàìjíríà sẹ́, Yorùbá people are going? Ṣé ó fẹ́ palẹ̀ méje ni ọmọ kọ̀ọ̀kan lọ́pàá nísìn kalẹ̀ at 80 plus, kò tí ì lè sọ jáde lẹ́nu pé no, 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 stop it.
I do not see reason why Ọbásanjọ́ máa support the Biafra for October 12, 2020 and cannot support us. And even Fayose gan was also supporting the Biafra. And I do not see reason why these people are not supporting us.
Stop it. Come and support sẹ́ 2 years la fún wọn.
Is for you. We should just
Àwọn pé ẹ wo tó bẹ̀rẹ̀ di pé ẹkún iṣẹ́ kò ní rí àwọn ojú action kò yà á nàrà fún mi ìgbà kò ní í sìn. Mo fẹ́ràn fídíò kan tí kẹ wù ẹ̀ kò ní sẹ́yìn ọmọ bí òun fún ẹ̀dá. Wọ́n ti mú pé ọjọ́ ìbẹ̀rẹ̀ náà wọ́n ti parí lọ fẹ́ǹsì o. Ó gbọ́dọ̀ kan náà ó tó sì kú bẹ̀rẹ̀ sí i náà. Kọ́mọ yẹn kọ́ máa fi ilé ọdún morúkọ mọ́ àmọ́ sọ
Àwọn méjì ni wọ́n tẹ̀lé ọ̀nà ọmọ Ìjẹ̀bú nìyẹn.
You see, the flag is even tired of the country. The flag is torn into pieces. This is the sign of disunity. They want to stay together anymore. Break it now. Kill Nigeria now before it kills you.
Thank you very much, Ṣàtọ́lá. Ẹni pé ọmọlúàbí kan. Gbogbo yẹn la máa da gbogbo ọmọlúàbí wèrè kan nù. Àá dúró kíyà máa jà àwọn èèyàn, kó máa jà àwọn èèyàn. Ṣé ìyẹn lẹ fẹ́?
Ọlọ́run àdó tí ẹ̀mí wà lọ.
Àṣẹ Èdùmàrè.
Ṣé ó ní nǹkan kan tí mo fẹ́ sọ? Ṣé tẹ bá bàbá àwọn dájú wa tẹ́ gbé wọlé lẹ́nu tó ń bá wa sọ̀rọ̀ yẹn, wọ́n mẹ́sàn ọ̀rọ̀ kan lórí àwọn Àmọ̀tẹ́kùn.
Mi ò wá síbí ìbá láti wá, mo ti sọ, àfi tó bá yẹ pé mo tún ṣe nǹkan mi o, bọ̀ tó bá yẹ pé lórí Oòduà yìí ni mo dúró lé, tí mo dẹ̀ fi gba Oòduà fún gbogbo wa, gbogbo wa ni o, àtèmi àtàwọn kan tó ń ṣiṣẹ́ yẹn. Like I said, àwa kan à ní dágbére tá a máa fi gbéra. It's not a tó bá yá ẹ ṣe tó bá yá.
Lóko ilẹ̀ wa sàn o, Nàìjíríà ń ṣubú lọ o.
Ilé kan mo fẹ́ play ṣọ́ọ̀ṣẹ̀ tó send ilé wa ni gbẹ̀tẹ̀ tí mix gan sẹ̀. Okay, that phone lélẹ̀. Nálẹ̀. On that note, I will not be on tonight. Oshatola will be on tonight. Adeto. When Nigeria goes down, then things will start shaping up. Doesn't matter. Ètò important ni pé ká break it. COVID-19, ẹlòmíì ó ti lose iṣẹ́ gan ní Europe, jẹ́ àtètè pín Nàìjíríà ká padà ká lọ máa ṣàgbẹ̀. I say thank you very much to my back end team, Walata and HRA. Ẹ̀bẹ̀ orí ẹ̀ dànù, èmi náà bẹ̀ orí ìtọ́dọ̀ tiẹ̀. That's it. Tí bá pàdé ẹ̀gbọ́n ẹ̀, family ẹ̀, gbọ́ pé báwọn ṣe 2023, whatever comes into it, I'm not taking any more call. Má pè mí mọ́, ẹni tó ń pè wọ́n gbọ́ mi báyìí, má pè. So the broadcast is ending now, so I'm not taking any more call. I'm just doing my bọ̀ láìpẹ́ láì jìnnà. Àní dágbére tá a bá máa kúrò.
Ayé dorí kodò.
Ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube, mo ti ń yọ link yẹn kúrò, mo ń yọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.